Ológo jùlọ, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Owó jùlọ, Olúwa gba ìyìn wa.
Àmín.
Wọ́n tó pọ̀ nípa agbára, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Wọ́n tó ní ìṣẹ́gun lọ́wọ́, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Kábíyèsí, ìwọ la yìn lógo, Jésù gba ọpẹ́ wa.
Àmín.
Lónìí àtọ̀rọ̀ wa jàre o.
Àmín.
Lónìí náwó agbára rẹ.
Àmín Jésù.
Fún wa ní ìṣẹ́gun ńlá.
Àmín.
A ó sì gbé ọ ga.
Àmín.
A ó sì yìn ọ́ lógo.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó Olùgbàlà wa.
Àmín. Àmín. Àmín.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's start thanking God.
Ẹ ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí.
Let's thank God for the grace.
Ẹ ká dúpẹ́ fún àánú tó fún wa o.
Let's thank Him for the mercy He bestowed upon us.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn wa sẹ́.
Let's thank
Dúpẹ́ fún oore ńlá Jésù lórí ayé.
Him for the great things He is doing in our life.
Ọlọ́run mo ṣeun.
That my God, thank you.
Ọlọ́run mo ṣeun ní gbogbo ọ̀nà.
My God, thank you in every application of life.
Ní gbogbo ọ̀nà ló mà ti ṣe fún wa o.
He has done things in every application of life.
Ká mọ rírì oore Ọlọ́run yìí.
Let's know what He has done.
Ká dúpẹ́ oore rẹ̀ lórí ayé wa sẹ́.
Let's thank Him for what He has done.
Ọlọ́run ó ṣeun.
That God, thank you.
Ọlọ́run á yìn ọ́.
That God, I praise you.
Wọ́n tún jẹ́ ààbò wa sẹ́.
You that is our protector.
Wọ́n tún jẹ́ ibi ìsádi agbára wa.
You that is our refuge.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa yìí.
Let's thank Him for the grace bestowed upon us.
Oore ọ̀fẹ́ ló fún wa o.
It is grace He bestowed upon us.
Láyé wa yìí, oore ọ̀fẹ́ Òun náà mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Òun náà mo fẹ́ ká yin Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀, fún iṣẹ́ ògo rẹ̀, fún iṣẹ́ ẹwà rẹ̀ sí.
Our being alive is grace. And that is why we want to thank Him. That is why we want us to praise Him for His wonderful works, for His glorious work, Work.
Pé ẹnu Ísírẹ́lì ṣe.
That the Holy One of Israel, thank you.
Ẹnu Ísírẹ́lì, mo yìn ọ́.
That those one of Israel, I The Holy One of Israel, I exalt you.
Ẹnu Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹni tó pọ̀ nípa tagbára, gbé ọ ga.
You that is mighty in power, I exalt you.
Ẹni tó pọ̀ nípa tagbára, yìn ọ́.
You that is mighty in power, I exalt you.
Fún oore ọ̀fẹ́, fún àánú, fún ààbò, fún ìṣẹ́gun ńlá ọ̀run.
For your grace, for your mercy, for your protection, for your grace.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ń ṣe, fún ohun tí Olódùmarè ń ṣe.
I want you to thank this God for what God has done, for what the God has done.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this God.
Fẹ́ kó dúpẹ́ fún ìṣẹ́gun ńlá èyí tá a rí gbà lórí ayé wa.
I want you to thank Him for His victory that we have received upon our life.
Pé Ọlọ́run ó ṣeun.
That God, thank you.
Ọlọ́run ó ṣeun.
God, thank you.
Ọlọ́run ó ṣeun.
God, thank you.
Ọlọ́run ó ṣeun.
God, thank you.
Olùgbàlà ó ṣeun.
My Savior, thank you.
Olùgbàlà, mo yìn ọ́.
My Savior, I praise you.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank this God.
Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun.
Let's give Him praise because He has done great things.
Nítorí pé àánú rẹ̀ dúró láéláé.
His mercy endures.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ìṣẹ́gun tó fún ayé wa.
Let's thank this God for the victory He has given us.
Ọba tí òjò bàjẹ́ mọ́ Ọ̀tá fẹ́ dàrú, Ọlọ́run ò gbà.
Who has not made things to be bad for us. Enemy want to destroy everything.
Ọ̀tá fẹ́ bàjẹ́, Ọlọ́run ò fún wọn ṣe.
God didn't allow enemy.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank this God who has not given that opportunity to Who has not made the plan of enemy to come to pass.
Ọba tí ò fún ọ̀tá ṣe lórí ayé wa. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn borí wa sẹ́. Fẹ́ ká dá gbogbo ògo padà fún.
Let's return the glory back unto him.
Fẹ́ ká dá gbogbo ọlá padà fún.
Let's return all the honor back unto him.
Gbogbo ìyìn fún Jésù torí ohun tó ń ṣe nínú ayé wa.
All the praise unto this Jesus for what he has done in our life.
Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù.
Children of God, exalt Jesus.
Jésù ṣeun.
Jesus, thank you.
Jésù ṣeun.
Jesus, thank you.
Aláàánú mi ò mọ̀ ṣe o.
Mercy, thank you.
Aláàánú mi ò mọ̀ ṣe o.
Great mercy, thank you.
Aláàánú mi ò mọ̀ ṣe o.
One great mercy, thank you.
Olóore ọ̀fẹ́ ayé mi ò ṣe.
The one with great opportunity, thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's thank this God.
Ẹ ká dúpẹ́ oore gbogbo.
Let's thank Him for everything.
Oore ní ìpamọ́ ni, oore ọ̀fẹ́ ni, àánú ni.
The one of protection, the one of keeping, the one of grace, the one of mercy.
Òun náà mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
That is the thing I want us to thank God.
Ọlọ́run ó ṣe lórí ayé mi.
That God, thank you.
Olúwa ó ṣe nínú ayé mi.
God, thank you over my life.
Olúwa ó ṣe nínú ayé mi.
Thank you over my life.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank this Jesus.
Olúwa, dúpẹ́ lọ́wọ́, dúpẹ́ fún oore ọ̀fẹ́.
Thank you for your grace, Jesus.
Dúpẹ́ fún àánú ńlá.
Thank you for His mercy.
Olúwa, dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí.
Man of God, thank you for your grace.
Ọmọ Ọlọ́run, fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Children of God, let's thank the Lord.
Jésù ṣeun.
Jesus, thank you.
Ó béèrè fún ọpẹ́ inú ayé.
He's asking for it.
Ó béèrè fún ọpẹ́ inú ayé mi.
He's asking for that thanksgiving.
Ó béèrè fún ọpẹ́ inú ayé ọmọ rẹ.
He's asking for that thanksgiving.
Ó béèrè fún ọpẹ́ lórí ilé rẹ.
He's asking for that thanksgiving over your house, over your journey.
Lórí ọ̀nà rẹ gbogbo. Olúwa máa ṣe.
That God, thank you.
Ọlọ́run ó ṣe.
My God, thank you.
Ọlọ́run ó ṣe.
My God, thank you.
Ó mú ọlá gbogbo ẹ̀já.
Who has made you to
Oṣù kẹwàá rèé.
You are in the 10th month now.
Ó mà mú ọ, ó mú ọ là já.
He has made you to see the from first to second, up to 10th one.
Oṣù kìíní, oṣù kejì, títí dé ìkẹwàá. Ó mà ṣe ń dúró.
You are still standing.
Ọba tí òjò lẹ̀ báyé ṣe wò Ọba tí òjò sọnù báyé ṣe wò Ọlọ́run tó dúró tì ọ́.
Who has not made you to die. Who has not made you to get lost. The one who stands by you.
Ẹ ká dá gbogbo ọpẹ́ yẹn padà fún.
Let's return glory back unto him.
Ó béèrè fún ní. Ó yẹ dá padà fún sẹ́.
Give to Because he owns it.
Torí pé òun ló ní. Torí pé gbogbo ògo jẹ́ tiẹ̀.
Because all glory belongs to him.
Gbogbo ọlá jẹ́ ti Ọlọ́run yìí.
All honor belongs to him.
Ẹ dúpẹ́ fún ohun tó ń ṣe.
Let's thank him for what he Thank him for what He's going to do.
Ẹ dúpẹ́ fún ohun tí ó ṣe inú ayé rẹ lónìí. Dúpẹ́ fún ọ̀nà àbáyọ tí ó là fún ayé rẹ.
Thank him for the solution he's going to give unto you.
Dúpẹ́ fọwọ́ agbára ńlá tó fi kàn ọ́.
Thank him for his powerful hand.
Dúpẹ́ fọwọ́ ìṣẹ́gun tó rí gbà.
Thank him for his victory hand.
Dúpẹ́ fún ìdáǹdè ayé rẹ sẹ́.
Thank him for his victory.
Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun.
The God of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì ó mà ṣe.
The Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì ó ṣe o.
The Holy One of Israel, thank you.
Lórí ayé mi ni.
Over my life, over the life of my children, over my house, over my journey, over my business.
Lórí ayé ọmọ mi. Lórí ilé mi. Lórí ọ̀nà mi. Lórí iṣẹ́ mi. Olùgbàlà ó ṣe.
Savior, thank you.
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 Ọlọ́run ó ṣe o.
God, thank you.
Ọba tó lágbára lórí ohun gbogbo.
The one who is powerful, thank you.
Ọba tó lágbára lórí ohun gbogbo.
The one who is powerful over everything, thank you.
Ọba tó lágbára lórí ayé mi.
The one who is powerful over my house, The one who is powerful over my children.
Ọba tó lágbára lórí ayé àwọn ọmọ Ọba tó lágbára lórí ọ̀nà mi.
The one who is powerful over my journey.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I want you to thank you.
Ọlọ́run ó ṣeun.
My God, thank you.
Mo fi gbogbo ìyìn fún ọ.
I give you all the glory.
Mo fi gbogbo ògo fún ọ.
I give you all the glory.
Ọba tó tún jí ọ sí ìmọ́lẹ̀ alààyè.
The one who has made you to wake up again.
Ó ti jí ọ sí ìmọ́lẹ̀ alààyè.
Has woken you up again.
Láàrin àwọn alààyè ó mọ̀ ká ọmọ.
Among the living, you are
Ọ̀pẹ̀lẹpẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ o.
There are many things that happen
Ló kí ilẹ̀ tó mọ́.
before the end God has not made you to come back to your house.
Ọba tí Sátánì ò jẹ́ kó wọnú ilé tiẹ̀ Ọlọ́run ó mà ṣe o.
The Lord, thank you.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Fẹ́ kó dúpẹ́ fún Ọlọ́run fún ayé rẹ láti bẹ̀rẹ̀ wá títí di ìsinyìí.
I want you to thank God for your life from the beginning up till now.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé ọmọ rẹ.
I want you to thank God for the life of your children and not even only you.
Kò tí wáyé ṣe ìwọ nìkan ló kù. Ìgbà kan ìwọ ló dá nìkan gbé ayé.
You were once living alone before,
Ṣùgbọ́n Ọlọ́run tó wá bùkún ọ.
but God now has added unto you.
Ó fún ọ lọ́kọ, ó fún ọ láya.
Has given you husband, giving you children, giving you wife.
Ó tún fọmọ kún fún ọ sẹ́. Ẹnu gbogbo tó wá tún fún ọ yẹn, ó tún wá jẹ́ aláàbò lórí ayé wọn.
In all these things has given unto you, He is now your protector again.
Pé kójú má bàa tì ọ́ lórí.
So that you will not be put to shame.
Ẹ ká dá gbogbo ọpẹ́ yẹn padà fún.
Let's return all the glory back unto him.
Ẹ ká sọ pé Jésù ṣe.
Let's say, Jesus, thank you.
Ọlọ́run mi ò mọ̀ ṣe.
My God, thank you.
Mo mọ ohun tó ń ṣe.
I know what you are doing.
Mo mọ ohun tó ń ṣe nínú ayé mi.
I know what you are doing in my life.
Mo mọ ohun tó ń ṣe lórí ayé àwọn ọmọ mi.
I know what you are doing over my children.
Mo mọ ohun tó ń ṣe lórí iṣẹ́ mi.
I know what you are doing over my business.
Mo mọ ohun tí ọ̀tá ń rò.
I know what enemy is thinking And I know what God is thinking.
Mo sì mọ ohun tó ìwọ Ọlọ́run ṣe fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God who has not made you to come
Ọba tó jẹ́ kí ìṣẹ̀lẹ̀ bí ṣẹlẹ̀ sí ọ. Kò ń ṣe orílẹ̀-èdè tó wà ló pọ̀ ọ́ mọ́.
It's not because of the country you are.
Ẹ̀mí kò ń ṣe iṣẹ́ tó ń ṣe ló fi ń rí.
It's not because of your job.
Ṣùgbọ́n àánú Ọlọ́run ni.
The mercy of The hands of God that is The hand of God is
Ọwọ́ Ọlọ́run ló wà láyé rẹ o. Ọwọ́ Ọlọ́run ló wà lórí iṣẹ́ rẹ. Ọwọ́ Ọlọ́run ló wà nínú ayé ọmọ rẹ.
The hand of God The hand of God upon your job.
Ọwọ́ Ọlọ́run ló wà ní ọ̀nà rẹ gbogbo. Ẹ kó dúpẹ́ lọ́rùn yìí.
Thank this God.
Jésù ṣe fọwọ́ rẹ nínú ayé mi.
Jesus, thank you for your hand over in my life.
Jésù ṣe fọwọ́ rẹ nínú iṣẹ́ mi.
Thank you for your hand over my business.
Jésù ṣe fọwọ́ rẹ lórí ilé mi.
Over my business.
Dúpẹ́, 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 dúpẹ́.
Thank this God.
Ekatari dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank this God.
Yekadore masonto emekete yaba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Pàtàgbára. Ìdàdé masoto lébẹ̀rúsà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Yekado lèmẹ̀kó brado sekanda yabo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run gbàlà ó ṣe. Ọlọ́run ìwòsàn ó ṣe. Ọlọ́run tó ní pọ̀ ní pátákà ó ṣe. Ọlọ́run tó ń pèsè fún mi ó ṣe. Ọlọ́run tó ń dáàbò fún mi, tó ń dáàbò bò mí ó ṣe. Ọlọ́run tó ń bá mi ṣe ohun gbogbo ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ọ̀nà tó ti ṣe fún ọ tó fẹ́ fi fẹ̀mí ìmoore hàn yẹn. Ó máa ká ẹni mi sí ìdá. Fẹ̀mí ìmoore hàn níwájú Olúwa. Olúwa fẹ́ kí a fẹ̀mí ìwájú òun. Fẹ́ kó jẹ́ ọlọ́pẹ́ níwájú rẹ̀. Fẹ́ kó jẹ́ ọlọ́pẹ́ báyìí. Dúpẹ́, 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 dúpẹ́. Fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́ níwájú Olúwa. Fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́ níwájú Olódùmarè. Fún oore ńlá tó ṣe, fún àánú ńlá tó rí gbà ó. Olúwa ṣeun. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Ẹni tó pọ̀ nípa tágbára ó ṣe o. Ẹni tó dáàbò bo ayé mi ó ṣe. Ẹni tó dáàbò bo ayé ọmọ mi ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣe, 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 ó ṣe. Jésù ó ṣe, àyàn ọ́. Dúpẹ́, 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 dúpẹ́. Jẹ́ kí ọpẹ́ rẹ pọ̀ níwájú Olúwa. Ó ní kẹ́ jẹ́ kí ọpẹ́ wa kó pé kó pọ̀ ju ìbéèrè wa lọ. Dúpẹ́, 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 dúpẹ́. Alágbára gíga ọmọ ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣé o. Ọba tó ń dó tì mí ó ṣé o. Ọba tó ń gbèjà mi ó ṣé o. Jésù ó ṣé o. Ọba tó ní ètò rere yẹn tó sì mú ètò rere ṣe nínú ayé rẹ sẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba tó tún mú ọ lọ síbi ayọ̀ ńlá. Ikarabadora bananamaka. Lezodolemekete lesoto tekele kapaya. Lebrando shikele bogaba. Dúpẹ́, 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 dúpẹ́.
Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tí ó ṣe inú ayé rẹ lónìí.
I want you to thank Him for what He's going to do in your life.
Torí mo mọ̀ pé ó ní ètò fún bó ṣe ń bọ̀.
Because I know He has good plan for you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ fún ètò tó ní fún mi lónìí
My God, thank you for the plan you have for my life that will come to fulfillment.
tí ó wá sí ìmúṣẹ ní ayé mi. Dúpẹ́ fún ọ̀nà tí ó là fún mi nínú àdúrà yìí.
Thank you for the way you are going to make for me.
Dúpẹ́ kó dúpẹ́, dúpẹ́ fún ètò tó mú lé ọ lọ́wọ́.
I want you to thank Him for that you are going to receive your home.
Pé wàá rí tiẹ̀ gbàṣẹ́. Pé wàá rí tiṣẹ́.
That you will be able to do your That you will be able to get your home.
Pé wàá rí tiẹ̀ mú. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Ọlọ́run ó mà ṣeun o.
My God, thank you.
Ọlọ́run ó mà ṣeun o.
My God, thank you, God.
Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Alápẹ̀lọpẹ̀ yẹ o. Orí ní ọpẹ́ ló yẹ o bàbá. Ọlọ́run gbogbo ayé o. Ó yìn o. Bàbá ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Óyá, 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 oní Olódùmarè. Ọpẹ́ ló yẹ o bàbá. Bàbá Ọlọ́run gbogbo ayé o. Ó yìn ọ́ o. Kábíyèsí. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Alágbára gíga. Ọpẹ́ ló yẹ o bàbá. Kábíyèsí Ọlọ́run gbogbo ayé o. Ó yìn ọ́ o. Alágbára gíga, bàbá mi ńlá. Alágbára bẹ́ẹ̀ o. Ó ṣe lórí ọmọ. Orí mi. Óyá, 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 óyá. Ọpẹ́ ló yẹ o bàbá. Ọlọ́run gbogbo ayé o. Ó yìn ọ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àtagbára yìí.
Thank the God mighty in power.
Jésù mà ṣe, ìwọ ni ìyìn ayé mi yẹ fún.
Thank you are the one worthy of receiving our praise.
Ìwọ ni ògo ayé mi tọ́ sí.
You are the one worthy of receiving glory.
Sọ fún bẹ́ẹ̀. Ẹ olóyin ìyìn ayé rẹ tọ́ sí. Ìwọ ló ní gbogbo ògo yẹn.
You are the one worthy of receiving our praise.
Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Ó ṣé bàbá mímọ́. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Kábíyèsí, o ṣé Olódùmarè. Abániṣe òde ọ̀run ńlá. Ọba tó pọ̀ nípa lágbára o. Lórí ọmọ ó mà ṣe, lórí aya ó mà ṣe o. Ní gbogbo ọ̀nà ó ṣé Olódùmarè ńlá bàbá mi. Àkọ́dá. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo Olódùmarè, ìparí ohun gbogbo, alágbára gíga, ó ṣé lórí iṣẹ́, ó ṣé lórí ọmọ, ó ṣé lórí aya, ó ṣé ní gbogbo ọ̀nà. Bàbá o, Olúwa ẹ ṣé.
Bàbá mi. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Mo sọ bẹ́ẹ̀, Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Óyá óyá o, oore rẹ̀ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Ní ìmoore Olódùmarè, Olúwa ẹ ṣé. Ó ṣé, Olúwa ẹ ṣé. Ọba tí ò dójú tì ọ́ láyé. Oore rẹ̀ pọ̀ láyé mi. Olúwa. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó fẹ̀mí ìmoore hàn sọ́lọ́run alààyè. Ó mà ṣe lórí ilé rẹ, lórí ọmọ rẹ. Ó ṣe ní gbogbo ọ̀nà fún ayé rẹ. Ó yá, dúpẹ́. Oṣù tuntun ló mú ọ wá. Tó mú ọ wọ̀, tó mú ọ la oṣù tó kọjá já. Aláàánú ayé rẹ. Ó yá, dúpẹ́. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí iṣẹ́. Olúwa ẹ ṣé. Óyá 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 óyá. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Óyá óyá óyá, ó ṣé. Jésù mà ṣe. Mo ní Jésù mà ṣe. Óyá óyá, mo fẹ́ kó dúpẹ́ lórí iṣẹ́ rẹ ni. Kábíyèsí Olódùmarè tó tó, kábíyèsí ọba ọba. Kábíyèsí rẹ Olódùmarè tó tó, kábíyèsí ọba ọba. Kábíyèsí rẹ Olódùmarè tó tó, kábíyèsí ọba àwọn. Kábíyèsí, kábíyèsí. Ọpẹ́ yẹ ọ́. Ògo yẹ ọ́. Gbogbo ọlá yẹ ọ́. Gbogbo ìyìn lórí ayé wa. Bàbá, kábíyèsí rẹ Olódùmarè tó tó, kábíyèsí ọba ọba. Kábíyèsí rẹ Olódù ọba ńlá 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 ńlá. Oníkábíyèsí oṣù tó kọjá, Olódùmarè tó pa ayé wa mọ́ lọ́wọ́ ewu gbogbo rẹ̀. Kábíyèsí ọba. Ọba tó dá sí, ọba tó tàn mọ́lẹ̀ sínú ayé rẹ̀ ń kọ́, ó yá ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lórí ọmọ rẹ, lórí aya rẹ ń kọ́, ọba tó ṣe ìyanu fún ayé rẹ sẹ́. Kábíyèsí ọba ọba. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa.
Ọlọ́run tó pọ̀ nígbà tágbára, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Óyá, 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 ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Ọlọ́run ìmọ́lẹ̀ wa ó. Óyá, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó fi ìmọ́lẹ̀. Alágbára gíga. Ibi àwọn òòṣà lórí àwọn òòṣà. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ. Jésù, óyá, óyá, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Ìmọ́lẹ̀ wa ó. Ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ìkàbà òrùsàkà. Ó fi ìmọ́lẹ̀ ṣá. Alágbára gíga olórí bàbá mi. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Óyá, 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 óyá. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí sá. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Òun ló jẹ́ kó rìn nínú ìmọ́lẹ̀. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ. Kábíyèsí ńlá bàbá mi ó. Ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Óyá, óyá. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ. Mo fẹ́ kó fi ìmọ́lẹ̀ náà kó tàn sínú ayé rẹ̀. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ ìmọ́lẹ̀ fún.
Thank God who is light for you.
Òun ló tàn mọ́lẹ̀ láàrin
He's the one that gives you light.
Òun ni ìmọ́lẹ̀ wa sẹ́.
He's our light.
Òun náà fẹ́ kó dá gbogbo ọpẹ́ padà fún.
He's the one that we told to return
Kábíyèsí ńlá Ọlọ́run ìgbàlà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want to thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank Jesus.
Ayé ọpẹ́ yọ lórí ayé rẹ sẹ́.
There's reason for you to give glory.
Mo ní ọ̀tá ò fẹ́ kó yọ, ṣùgbọ́n ó máa yọ.
Enemy doesn't want you to come, but
Àyè ọpẹ́ sì yọ.
There is that reason to give
Kò sí ipò tí gbogbo wa wà lénìí tí àyè ọpẹ́ ò yọ.
No position you can be that there is no room for thanksgiving.
Ah, mi ì tí lọ́mọ, mi ì lọ́kọ, mi ì níṣẹ́, mi ì ní owó, mi ì àyè ọpẹ́ kan yọ ń bẹ̀.
There is still reason for you to give.
Àyè ọpẹ́ yẹn náà ni kò wá fi padà síwájú ẹ̀.
That thanksgiving you have God, thank you for this.
Tó ṣe fún eléyìí. Ilé tó wà ní yẹn yóò wá fún ọ.
That one you don't have is not going to
Ilé tó sọ pé ò ní yẹn yóò wá gbélé ọ lọ́wọ́.
That one you don't have is going to Because you have thought deeply.
Torí pé o rò ó jinlẹ̀, ó sì dúpẹ́ oore. Ọlọ́run fẹ́ kẹ́ jẹ́ èèyàn tó ronú jinlẹ̀.
God wants us to be someone who thinks.
Ohun tó mú Solomon di ẹni ńlá lónìí.
That was what made Solomon
Torí ìròjinlẹ̀ ọkàn rẹ̀ ni.
Because of his great thought.
Torí o tó rò ní.
Because of what
Lọ́nà pé wọ́n ní Ọlọ́run ní kí ló ń fẹ́.
God says, "What do you want?"
Ní ìròjinlẹ̀ ọkàn rẹ̀ ni.
Is that great thought?
Òun ló gbé òun lálẹ́ lọ́wọ́ tí ẹnìkan ò tí ò lè rí, tí ẹnìkan kan ò lè rí gbàdùn níyì.
That no one can receive up to now.
Ọlọ́run sọ pé àtàwọn tó wà lẹ́yìn ẹ̀ àti ọba tó ń bọ̀ níwájú, kò sẹ́ni tó máa dàbí Sólómọ́nì dòní yìí ó.
He said, both dwelling here those coming,
Mi rọ́bà náà.
I'm not seen that king.
Kí fáàjò tó bẹ́ẹ̀.
No king like him.
Kò sí ọba ẹni ọba títí tí Jésù ó fi dé tí ayé ó fi parẹ́, kò lè dàbí Solomon láéláé.
No one can be like Solomon.
Torí ìrònú jinlẹ̀ ẹnìkan.
Because he has great
Torí pé òrò dáadáa. Ọlọ́run ní bèrè tó fẹ́.
Ask for whatever you want.
Àgbà tó yin Ọlọ́run tán.
After he praised God,
Yíyìn rẹ̀ ló mú Ọlọ́run béèrè pé ó yá, sọ nǹkan tó fẹ́ fún un.
it's what God did that made God
Pé there's something in your heart you want to tell me. Ṣùgbọ́n àgbà tó tún wá béèrè, ó tún wá jẹ́ tó ronú jinlẹ̀ dáadáa.
But when he asked, something who He said, "Give me wisdom, give me understanding to lead your people."
Ó ní fún mi ní ọgbọ́n, fún mi ní òye, kí n lè darí àwọn èèyàn tiẹ̀. Ọlọ́run ní kí o béèrè fún orí ọ̀tá ẹ̀.
He said, "You don't ask on the head of your
O ò sẹ́ kí o béèrè fún orí àwọn ọ̀tá rẹ̀.
Don't ask on the head of your
O béèrè pé kí o lè darí àwọn èèyàn rẹ̀.
so that you can lead my people with money.
Nípa owó láyé o, ó ní ọ̀rọ̀ yànnàyànnà.
We have that money.
Ẹ dúpẹ́ fún oore torí bí èròjìnlẹ̀ ẹnìkan nìyẹn o.
Thank you because that is
Òun ló ṣílẹ̀kùn ọ̀nà àbáyọ fáyé ẹ̀. Wọ́n náà mo fẹ́ kó o rò ó dáadáa lọ́wọ́ báyìí.
Very well.
Fún ohun tí Ọlọ́run ṣe lórí ilé rẹ̀.
God has done.
Fẹ́ kó o rò ó dáadáa sẹ́.
To think you are.
Níbi tó wà yẹn sẹ́. Mo ní àyè ọpẹ́ sì yọ.
There's room for thanksgiving.
Àyè ọpẹ́ yọnú ayé rẹ̀.
For thanksgiving.
Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó yọ.
Enemy doesn't want But it comes.
Ṣùgbọ́n ó yọ. Ó wà láàyè.
You are alive.
Ó wà lọ́pọlọ pípé.
You are You don't have God for what he has done.
Orí rẹ̀ ò dàrú. Dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe yìí. Ọlọ́run ò ṣe o.
God, thank you.
Ọlọ́run ó mà ṣe o.
God, thank you.
Ọlọ́run ó mà ṣe o. Fún ìrìn àjò ayé mi. Ọlọ́run ó mà ṣe o.
Thank you.
Fún ògo ayé mi. Ọlọ́run ó ṣe o. Fún àánú lórí ọmọ mi. Ọlọ́run ó ṣe o. Fún sùúrù rẹ lórí mi.
Patience over me.
Ọlọ́run ó ṣe fún sùúrù rẹ nínú ayé wa lónìí. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Dúà dúà lórúkọ Jésù Kristi.
Olúwa wá.
Amen.
Dúpẹ́ fún gbogbo oṣù tó ti kọjá yẹn.
Thank Him for all the past months.
Dúpẹ́ fún oṣù eléyìí.
Thank Him for this new month.
Tíyẹn bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run kì í dójú
When you thank God, He will never put you to shame.
Tó bá ṣé ẹni tó wá ń sọ pé thank you sí mi, màá fi ṣe ẹ̀yẹ báyìí. Àkókò lọ rí bẹ́ẹ̀ o. Hallelujah.
It must not be so.
Òkan tó tó fi Dáfídì nìyẹn, torí ó jẹ́ ọlọ́pẹ́ níwájú Olúwa.
That was why David was not put to shame.
Ẹni torí pé ó jẹ́ ọlọ́pẹ́, ẹni ọlọ́pẹ́ níwájú Ọlọ́run, ojú ò lè tì í.
Because someone who thanks God, Someone who thanks God
Tó o sọ pé Ọlọ́run ó ṣe ń kàkà, Ọlọ́run kí ló wá ṣe?
When you say God, thank you, He will fight for you.
Yóò máa gbèjà rẹ lọ ní. Wọ́n fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I want you to thank God.
Ṣùgbọ́n aláròyé, aláìmoore.
But someone who doesn't appreciate.
Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run jìnnà sí yíyan bẹ́ẹ̀ yẹn pé ṣé bó ṣe wá wò títí títí tí o ò rí nǹkan tí mo sọ pé o ò rí nǹkan tí mo ṣe fún ọ.
God is always far from such person. God is always far from such person.
Kò sẹ́ni tàbá wò síta Ọlọ́run ní nǹkan kan ní tó wá wò títí lé nípa máa dúpẹ́ lórí ilé ìlọ́wọ́ Ọlọ́run.
You have to think deeply that I like to thank this for God.
Ó tẹ̀lé gbé àmàlà yẹn ánu, àmàlà yẹn ń dúró nù rẹ, dúpẹ́ lọ́wọ́ Jésù.
You are even able to eat is worthy of
Ó jẹ́ pé oúnjẹ pé Ọlọ́run ti dúpẹ́ pé mo lè jẹun, pé mo bá jẹ́ tán báyìí kò gbòdì. Ìyẹn kan tọ́pẹ́ nínú wájú Ọlọ́run. Tó tẹ̀ dúpẹ́ fún ọ pé ó tiẹ̀ ń gbé àánú tó ń dó sára rẹ, ọpẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ní jẹ́ tí ò ṣe é jẹ́.
It's worthy of There are many that eat it, they don't have to thank you.
Mo pàdé arákùnrin kan just of recent.
I met one someone. I met someone.
Tó bá dẹ̀ wo dáadáa, ó lú gẹ́gẹ́ dáadáa.
And when you look at him, he stands
Gbogbo ohun tó wà ní ayé ẹ lórúkọ Jésù tó ń ṣe ti Ọlọ́run yóò jáde pátá.
Everything there in your life that is not of God will come out.
Báwo tó pàdé ọkọ ń demonstrate, tó ṣà ń ṣe oríṣiríṣi, bá súnmọ́ gbogbo ẹ̀ ń wò ó torí ó ń wẹ̀ ní ṣà ń ṣe oríṣiríṣi, bá súnmọ́ mọ́, "How are you?" Bá bèrè báwo ni o, ó bá ní fine. Bá dà, mo lè rí pé tó ń swim bẹ́ẹ̀ yẹn, tó ṣà ń ṣe acrobat, tó ń ṣe gbogbo ẹ̀. Bá ní ẹ̀ ó ní jẹ́ òun ti kọ́ láti kékeré à. Bá ní báwo wá ní gbogbo nǹkan, kí ló wá ṣe ń bì? Bá ní òun wá fún medical ni. Ọ̀rọ̀ medical kẹ̀?
That man said he came for medical.
Kí ló ṣẹlẹ̀? Ó bá ní bó ń ṣe wà báyìí o, 15 days òun lè má lọ toilet.
He said 15 days. He may not be able to go to toilet.
Pé òun ò mọ kí òun dẹ̀ ti lọ lóríṣiríṣi, òun ti lọ sí India, òun ti lọ ibi tóun tún wá yìí, bẹ́ẹ̀ pé kóun tún wá wò náà ni tí gbogbo yẹn sì rí kó ìyẹn ọmọ pé gbẹ́ngbẹ́ngbẹ́ lára rẹ̀.
You don't know something is there in his life until when he opened his mouth.
Àgbà tó lanu rẹ̀ tó sọ jáde pé pé nǹkan ń ṣe òun o.
Something is happening to him.
Nǹkan ń ṣe òun.
Something is happening to him.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I want you to thank God.
Lọ́wọ́ kan ni wọ́n ń lọ.
You go there every time.
Dúpẹ́ lọ́wọ́, ó tọ́ pẹ́ o.
It's worthy of giving thanks.
Èmi tó mi ò ẹ tí nǹkan ṣẹlẹ̀ sí kò mọ value nǹkan yẹn.
Your breathing is worthy of giving thanks to the Lord.
Nígbà tí nǹkan bá ṣẹlẹ̀ sí ìrìnlẹ̀, á mọ̀ pé ṣe tí mo dẹ̀ ń jàǹfààní yẹn, mo àmọ́ ìmọ̀ mo value ẹ̀ dáadáa báyìí o.
It's when something Thank God.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọlọ́run ó ṣeun.
My God, thank you.
Ó ṣe lórí ayé mi bàbá.
Over my life, thank you.
Ó ṣe lórí ilé mi bàbá.
Over my house, thank you.
Ó ṣe lórí iṣẹ́ mi bàbá.
Over my business, thank you.
Ọba tí òjò dàrú mọ́ mi lọ́wọ́.
Who has not made it to happen.
Ohun tó wá tó ṣẹlẹ̀ pé ọ̀tá máa ń rò ó.
He said enemy He thought of it.
Ọ̀tá ń gbèrò rẹ̀. Ọ̀tá fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
He wants it to happen.
Ẹnìkan ni kò gbà fún wọn.
But someone didn't.
Ọlọ́run ni ò gbà fún ayé wọn kó ṣẹlẹ̀ ní ayé Ọlọ́run ni kò gbà kí ọ̀tá borí.
God that didn't allow it to happen. It's God that didn't allow it to
Ọlọ́run ni ò jẹ́ kí èpè wọn kó ràn ọ́.
God that didn't make their
Ọlọ́run ni ò jẹ́ kí àṣàsí wọn kó mú ọ.
God that didn't make their Thank this God.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ò ṣeun o.
My God, thank you.
Torí pé ó wà nípa tèmi.
Because you are there for me.
Ọlọ́run ò ṣeun.
My God, thank you.
Torí pé ó wà nípa tayé mi.
Because you are there for my life.
Ọlọ́run ò ṣeun tó wà nípa tayé ọmọ mi.
My God, thank you because you are there for the life of my children.
Ó ṣeun tó wà nípa tí ọ̀nà mi gbogbo.
Because you are there for my journey.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this God.
Jésù ó ṣe.
Thank you.
Ọlọ́run tó gbogbo ògo padà fún ọ.
God has returned all the glory back.
Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Èyí ni first Saturday. I thought it's next week, but èyí ni. So ìwọ tó bá ní ọpẹ́ yẹn, text pé ó máa dúpẹ́ lẹ́nìí. You have a testimony, olọ́pẹ́ kíákíá, o lè máa text ẹ̀ pé mi tí àti ṣe, but very soon I'm going to open the line to give thanks to God for that. If you have a testimony or you want to thank God, èyí ni first Friday, Saturday. So I was thinking next week, but I realized that èyí ni. So we give thanks to God every first Saturday of the month fún ètò ṣe ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ ká sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì mí.
My God, forgive me my sin.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ ráàánú ìgbà.
Everything that will not make me to receive your blessing.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run.
Everything that will not make me to receive your glory.
Gbogbo tó ń jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ sẹ́.
Everything that will not make me able to happen in my life.
Gbogbo tó ń jẹ́ kí ọwọ́ mi kó gba àánú yẹn sẹ́.
Everything that will not make my hand to receive that blessing.
Ẹ orúkọ Jésù, Olúwa dáríjì mí.
Yes, Jesus, thank you.
Èmi ẹlẹ́ṣẹ̀ tí mo tún wá o.
I have come as a sinner.
Èmi ẹlẹ́ṣẹ̀ mo tún wá.
I have come as a sinner.
Èmi ẹlẹ́ṣẹ̀ mo tún pè ọ́.
I as a sinner, I'm calling upon Forgive me.
Dáríjì mi.
Dáríjì èmi.
Forgive me.
Fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà tó tọ́.
Give me a repentant heart.
Ẹ̀mí ìrònúpìwàdà tó Olúwa fún mi.
Give me a repentant heart.
Ẹ̀mí tí ń fi ẹ̀ṣẹ̀ lẹ̀, tí ń rìn déédéé wájú òkú wọnú ayé mi.
Give me a repentant heart.
Ẹ pe orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí.
Renew my heart today.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Mú gbogbo àbàwọ́n ayé mi kúrò.
Take away all my blemish.
Ẹ̀jẹ̀ Jésù.
The blood of Jesus.
Mú àṣírí mi gbogbo kúrò.
Take away all my righteousness.
Ó yá, wẹ̀ mí kúrò nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo.
Now make me clean.
Ó yá, wẹ̀ mí kúrò nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo.
Make me clean from all my sins.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí.
Use your blood to wash I know myself as a sinner.
Mo mọ ara mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Mo sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi wájú Ọlọ́run.
And I'm telling you now, I know myself as a sinner.
Mo mọ ara mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Mo ṣẹ̀ sí ọ.
I've sinned against I've sinned against your word.
Bẹ́ẹ̀ mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Olúwa, dáríjì mí.
Lord, forgive me.
Olúwa, dáríjì mí.
Lord, forgive me.
Olúwa, fi àánú rẹ fáyé mi.
Lord, use your mercy to give my life.
Olúwa, fi àbèrè fún àánú yẹn.
Ask for that mercy.
Ẹ ká béèrè fún àánú ńlá.
Ask for that mercy.
Ṣàánú fún mi.
Have mercy
Ó ní orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú mi.
Jesus, have mercy.
Ọlọ́run ṣàánú mi.
Jesus, have mercy.
Ọlọ́run ṣàánú mi.
Jesus, have mercy.
Àtinúmẹ́wàá àánú ló béèrè fún o.
Jesus, have mercy.
Jésù fi tẹ̀tẹ̀ gbóde. Àánú náà, ó mọ̀ pé òun ò yẹ láti pè é. Torí ayé sọ fún pé kò ṣe irú rẹ̀. Òun náà mọ̀ bẹ́ẹ̀. Òun náà ló fi béèrè fún àánú. Bàtínúmẹ́wàá mọ̀ pé òun ò yẹ kó pe Jésù. Ayé rán létí pé níbo irú wọ̀kẹ̀ irú wọ ló ń sọ ni. Ali Matalia lo sontori matelia ikodobe kotori mẹsẹ limbrando sunto kora. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Èmi ẹlẹ́ṣẹ̀, èmi ẹlẹ́ṣẹ̀, Olúwa ṣàánú fún mi. Èmi ẹlẹ́ṣẹ̀, Olúwa ṣàánú fún mi. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá. Èmi tí kò yẹ tọ̀ wá. Èmi tí ò yẹ kí n porúkọ rẹ tọ̀ wá. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kó o ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí.
Lord, pour your blood upon me.
Àmì ẹ̀jẹ̀ rẹ kó farahàn ní ara ayé mi.
Your signs of blood, let it be upon me.
Ẹ̀jẹ̀ rẹ kó farahàn ní ọ̀nà mi.
Let your blood be upon me.
Tó tí ẹ̀jẹ̀ yẹn bá ti farahàn, àánú dájú.
When that blood comes, mercy is sure.
Tí ẹ̀jẹ̀ yẹn bá lè farahàn ní ayé rẹ,
When that blood comes forth in your life, mercy is sure.
àánú dájú. Ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ náà, kò ń ṣẹ̀jẹ̀ ewúrẹ́ ló fẹ́ rí báyìí mọ́.
When I see that blood, Lord, the one of God wants to see.
Òun tó fẹ́ rí ni ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yẹn.
He wants to see that one of the Lamb.
Èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù.
Who is blood of Jesus
Àmì ìròyìn ayọ̀ nípa ẹ̀jẹ̀ yẹn wà, ó wà fílẹ̀ fún ìwọ.
And the truth is that that blood is free.
Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí.
Pour your blood upon Let your blood show forth in my life.
Ẹ̀jẹ̀ rẹ kó fa àánú ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó fa àánú lórí ilé mi.
Let your blood show forth in my life.
Ẹ̀jẹ̀ rẹ kó fa àánú ayé àwọn ọmọ mi.
Show forth in the life of Let that blood come forth.
Kó rí ẹ̀jẹ̀ náà nú ayé rẹ sẹ́. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí.
Pour your blood.
Ẹ̀jẹ̀ Jésù farahàn.
Blood of Jesus come.
Ẹ̀jẹ̀ Jésù farahàn lórí ilé mi.
Blood of Jesus come. Over my household come.
Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn farahàn lórí iṣẹ́ mi.
Blood of Jesus come. Over my business come.
Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn farahàn lórí ilé mi gbogbo.
Blood of Jesus come. Over my household come.
Ẹ̀jẹ̀ Jésù farahàn.
Blood of Jesus come.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀jẹ̀ náà kó farahàn. Ẹ̀jẹ̀ náà kó farahàn. Ẹ̀jẹ̀ náà kó fọhùn. Ẹ̀jẹ̀ náà farahàn ayé mi. Kí lè ráàánú gbà. Kí ọ̀rọ̀ mi lè ní ìyanjú. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn farahàn láàárọ̀ yìí nínú ayé àwọn èèyàn yìí, lórí iṣẹ́ àwọn èèyàn yìí, lọ́nà àwọn èèyàn yìí. Ọba ń bèrè fún ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ náà fara. Ẹ̀jẹ̀ dáàbòtò fara. Yékadó lè máa kó tó lè máa káyàbá lédógó lébo sóńtórí bó sàndébó.
Come forth in my life.
Bèrè fún ẹ̀jẹ̀ náà. Yàgàdodo sọ̀ntórí mi sẹ́ńtẹ́rẹ́bó. Ẹ̀jẹ̀ Jésù farahàn lórí ọ̀nà mi gbogbo. Kíkodorobo sọ̀ntórí mi sẹ́ńtórí bó sọ̀ntórí bó. Matoteboko sontori me senterebo sontori me sekebo rikatali makutakayaba. Bèrè fún ẹ̀jẹ̀ náà, ẹ̀jẹ̀ náà kó fọhùn lórí ayé rẹ. Lè bárò sontori mẹkẹrẹbọ. Ẹ̀jẹ̀ náà kó fọhùn lórí ọ̀nà rẹ gbogbo. Àwọn Ọlọ́run lánàá gbàdúrà, bèrè fún ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ tó fọhùn rẹ. Lè bàrú soto lè mẹkẹrẹ makayaba rapato lè má sontori mẹkẹrẹbọ. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ pọ orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ṣàánú fún mi o.
Have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Àánú náà ló máa gbélé ọ lọ́wọ́.
That mercy that will give it unto you.
Ó ní Ọlọ́run yìí, Ọlọ́run ò ṣe é bá jà.
God, you can't fight with God.
Ọlọ́run ò ṣe é bá bínú.
You can't fight with God.
Ó ju èèyàn lọ.
He's more than human being.
Ohun tó nídìí ni pé kó ṣàánú.
What you need is for him to have mercy upon you.
Ọ mi ìsìn ẹ mọ́ mi ṣe Ọlọ́run ò ṣe lè fún mi pé ẹ mọ́ èèyàn náà yóò tún máa jìyà ẹ̀.
It's somebody that will suffer for it.
Èèyàn tó bá bá Ọlọ́run jà ló máa tún jìyà ẹ̀.
You have to suffer for it when you fight with God.
Ẹ torí pé ó ju èèyàn lọ.
God is greater than human being.
Àánú ló béèrè fún.
Mercy you need.
Àánú ló béèrè fún.
It is mercy you need.
Ohun tó bá wu amọ̀kòkò ló fa Ìkòkò ṣe o.
The pot maker makes him with whatever he wants.
Ohun tó bá sì wù lọ́lọ́run lè fi wá ṣe.
And God can design your life with whatever he wants.
Ṣùgbọ́n ó sọ pé òun ó fi ọ ṣe ohun tó dáa.
But he says he's going to design your life with good.
Ó sọ pé òun ní ètò rere fún ọ.
Because he has good plan for you.
Not of evil, but of good.
Kì í ṣe ti ibi, ṣùgbọ́n tí ohun rere.
That will give you an expected end.
Yóò fún ẹ ní Lord, have mercy upon me.
Olúwa ṣàánú fún mi nínú àdúrà yìí, nínú oṣù tó mú mi wọ̀ yìí, nínú ayé mi kan tí mo wá.
In this prayer, in this month, in my life.
Olúwa ṣàánú fún mi kémi náà rọ́wọ́ yọ.
Lord, have mercy. Let me be able to Lord, have mercy.
Olúwa ṣàánú fún mi kémi náà rí ọ̀nà gbégbà.
Let me have mercy.
Olúwa ṣàánú fún mi kí ìyanu rẹ ṣẹlẹ̀ láyé mi.
Lord, have mercy. So that your mercy will come forth.
Ọlọ́run, orúkọ Jésù, ṣàánú fún ayé mi.
Children of God, call Have mercy upon my life.
Olúwa ṣàánú fún ọ̀nà mi.
Have mercy upon my journey.
Ọlọ́run sọ́dàdúrà orúkọ Jésù. Ó màkàdàrí màsàndà nàìjíríà ni màá ó bá ó sàríà. Ọlọ́run, orúkọ Jésù dáadáa. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Sọ́tàtọ̀nù ọkàn rẹ sẹ́. Olúwa ṣàánú fún mi. Alágbára ní ọ̀, ṣàánú fún mi. Ó màkótó tó lé mẹ́kẹ́lẹ́ makayaba màtórí mẹ́kẹ́tẹ́kẹ́tẹ́lẹ́ makayaba lẹ́kẹ́tẹ́lẹ́ makayaba karaba. Orúkọ Jésù, mẹ́tẹ́kẹ́lẹ́ makata. Olúwa ṣàánú fún wa, ṣàánú fún ayé mi. Ọlọ́run, bèrè fún àánú yẹn. Làbàrósò tó lé mẹ́kẹ́tẹ́lẹ́ makaba. Orúkọ Jésù dáadáa sẹ́. Àánú ńlá kó fọhùn fún ọ. Àánú ńlá kó tọ̀ ayé rẹ wá. Lè paruso tó lè mẹ́kẹ́tẹ́ lè prando ṣìkẹ́wà. Àní bèrè fún àánú yẹn. Àánú ni àánú, àánú, àánú ló ṣílẹ̀kùn ọ̀nà yẹn fún ẹ o. Bẹ́ẹ̀ kó sọ wájú Olúwa kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún àwọn èèyàn yìí lónìí o. Olúwa ṣàánú lórí iṣẹ́ wọn. Olúwa ṣàánú náà ọ̀nà wọn. Ṣàánú fún ayé mi, bàbá. Olúwa ṣàánú náà àdúrà ẹ̀ fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà o. Lórí ọmọ gbogbo, jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Lórí iṣẹ́ o, jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ráàánú gbà. Ní gbogbo ọ̀nà, jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Óyá óyá, ṣé bí wọ́n lọ́lọ́run àánú. Óyá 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 óyá. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Lórúkọ Jésù, àánú kó gba ayé rẹ wá lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, ayé rẹ kó ráàánú gbà. Àánú lórí iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà sẹ́. Ọlọ́run kó bojú wolẹ̀ nínú ayé rẹ, kó ṣàánú fún ọ. Lórí iṣẹ́, lórí ọmọ, lórí ọkọ, lórí ara rẹ, ní gbogbo ọ̀nà rẹ láyé. Jẹun ráàánú gbà, bàbá, jẹun ráàánú gbà nínú àdúrà yìí. Jẹun ráàánú gbà, bàbá, jẹun ráàánú gbà nínú ayé kan tí mo wá. Ẹbí wo lọ́lọ́run àánú, jẹun ráàánú gbà. Óyá óyá, jẹun ráàánú gbà, bàbá, jẹun ráàánú gbà. Jẹun ráàánú gbà, bàbá, jẹun ráàánú gbà. Óyá óyá, ṣé bí wọ́n lọ́lọ́run, jẹun ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹun ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹun ráàánú gbà. Ẹ orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Mo ní Ọlọ́run ò ṣe é bájà.
You can't fight with God.
Bẹ́ẹ̀ ni kò ṣe é mú.
And you can't.
Ohun tó béèrè fún náà ni àánú.
The only thing you need is mercy.
Ohun tó bá sọ ni ṣàánú fún mi.
You have to say, God, have mercy.
Ìgbà míì tí èèyàn bá ṣe sọ pé ńlá kiri pẹ̀lú Ọlọ́run, á sọ pé yóò yẹ fún ẹni tí ó yẹ kí n fún
There are times when you are struggling with God, you tell you are not worthy of it.
Tó lọ́rọ̀ bá ó tó bá sàmì ẹ̀ṣẹ̀.
You say if God mark the mark of sin, even pastor will be the one to first leave.
Pásítọ̀ gangan yóò kọ́kọ́ kúrò lórí púpìtì. Bẹ́ẹ̀ ni, Ṣùgbọ́n aláàánú rẹ̀.
But His mercy.
Torí ohun tó tọ́ sí àánú mi pé ohun tó yẹ kó ṣe fún ẹ, ìdájọ́ ni.
Mercy means whatever you're supposed to do, He says He will not judge.
Ṣùgbọ́n àánú ò ní ṣe Òun á rìn lọ́wọ́.
He will help.
Òun ló fi ń béèrè fún àánú.
And that is why you're asking He's supposed to judge us.
Ó yẹ kó dá wa lẹ́jọ́ ni. Ṣùgbọ́n yóò fi àánú fún ọ.
But He will use mercy upon us.
Ẹ pe orúkọ Jésù mi tó wà.
Call upon the name of Jesus.
Àánú ni kò ṣe fún mi.
Lord, have mercy.
Olúwa, fàánú fà mí jáde.
Lord, have mercy upon me.
Olúwa, fàánú fà mí jáde.
Lord, use your mercy to save my life.
Àkókò rẹ̀ mi tó.
It is time for me to use your mercy for my life.
Olúwa, fàánú rẹ̀ gbà mí. Àkókò àṣeyọrí mi Olúwa, fàánú kó mi yọ.
It is time for my success. Use your mercy to save my life.
Ẹ orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa, fàánú lànà fún mi.
Lord, use your mercy to save my life.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy upon me.
Àní ṣàánú fún mi.
Have mercy upon me.
Kó mú ìyà ìdópin.
And take Have mercy.
Olúwa, ṣàánú fún mi. Kó mú ẹ̀gàn ikú.
And put an end to this.
Olúwa, ṣàánú fún mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù.
Have mercy. I want to call the name of Have mercy upon me.
Ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi. Bẹ́ẹ̀ kó sọ láti inú ọkàn rẹ pé kó ṣàánú fún ọ.
I want to say it from your heart that God should have mercy upon you.
Aláàánú ni.
He's a merciful God.
Ọlọ́run àánú ni.
He's a merciful God.
Sọ pé kó ṣàánú fún mi.
Tell him, have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi, kó pèsè fún mi.
Upon me and provide for me.
Olúwa, ṣàánú fún mi, kó lànà fún mi.
And make me
Olúwa, ṣàánú fún mi, kó mú ìlérí ṣẹ. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run bẹ́ẹ̀.
Tell God.
Láti inú ọkàn rẹ mo fẹ́ kó sọ̀rọ̀ yìí.
Tell God.
Láti inú ọkàn rẹ mo fẹ́ kó sọ lè fún Ọlọ́run.
Tell God.
Ṣàánú fún mi.
Have mercy.
Kó gba ọmọ mi là.
And save my children.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy.
Kí ilẹ̀kùn kó ṣíwájú mi. Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy.
Kémi náà ní àṣeyọrí ohun rere kan láyé. Olúwa, ṣàánú fún mi. Kójú má bàa tì mí. Olúwa, ṣàánú fún mi. Kó wò mí sàn. Ṣàánú fún mi. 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 Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Èèyàn méjì kan lọ síwájú Olúwa.
Two people went before the Lord.
Mo fẹ́ kó tún pè fún àánú ẹlẹ́kan sí.
I want to call for that mercy again.
Ohun tọ́lọ́run sọ pé má tẹ̀ bá mi sọ wíwẹ̀ mọ́.
Don't even tell me that again.
Ọlọ́run sọ fún Mósè pé tó bá pẹ́ ọ̀rọ̀ pé màá mú ẹ dé Kénáánì yẹn ni, má sọ mọ́.
God told Moses, if it is for you me to take you to Canaan, do not say that again.
Mi ì ní ṣe fún ọ.
I won't do that.
Ṣùgbọ́n a rí i pé Mósè náà ní ìkẹyìn náà, physically kò débẹ̀, ṣùgbọ́n torí pé Ọlọ́run aláàánú, ó sì pàpà mú débẹ̀ náà o.
Though God is a merciful God, he too was still able to take him there.
Not physically.
Not physically.
Èbí ibi tí Ọlọ́run sọ pé kò lè dé ẹni tí tó ti farahàn pẹ̀lú Jésù ní the Mountain of Transfiguration, tí òun Jésù àti Elijah, tí Mósè náà jáde lórí ilẹ̀ náà tọ́lọ́run rẹ̀ mú dé.
It was that land that God says he will not be able to get to that they were able to see on the day of transfiguration.
Ṣùgbọ́n physically, lójúkorojú pẹ̀lú àwọn yòókù, ó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní pé ó ti gbàgbé ń pa ẹ̀mí ìní ṣe fún ẹ.
Physically, he wasn't able to get there.
Ẹnìkejì náà ni Sọ́ọ̀lù.
The second person was Saul.
There are many theologians, different things on the issue that is passing through. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń sọ nípa ohun tó ń ṣe é. People, there is not specifically Bible sọ pé nǹkan báyìí ló ń ṣe báyìí pé nǹkan ló, ṣùgbọ́n ó ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń ti lọ bá Ọlọ́run.
He said three times I gone to God.
Some people thought that maybe because of his eyes, nígbà tí ojú ẹ̀ fọ́ yẹn, bí kò rí náà dáadáa. Àwọn kan sọ pé ó sòpá ni. This the everything theologians think that says about him pé nǹkan kan ṣáà ń ṣe é.
Oríṣiríṣi nǹkan náà sọ nípa Saul tó ń ṣe.
Ṣùgbọ́n ó lóun lọ síwájú Ọlọ́run ní ẹ̀ẹ̀mẹ́ta.
But he said he went before the Lord three times.
Bá mú kíní kúrò ayé òun náà.
Take away this thing from my life.
Bá mú ẹ̀gàn kúrò ayé mi.
Take away this reproach from my life.
Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run sọ fún ni pé má worry.
But God told him, do not worry.
Jẹ́ kí kíní ẹ wà ń bẹ́ẹ̀.
Let it be there.
Oore ọ̀fẹ́ mi tó fún ọ.
My grace is sufficient for thee.
Pé má worry, máa bẹ ó jẹ́ kó wà ń bẹ́ẹ̀, máa jẹ́ kó wà lè bí ẹ̀, má worry.
And let it be there. You be able to bear.
Ṣùgbọ́n ohun kan tó wá lè override ẹ̀.
But something could have override it.
Òun náà ni àánú Ọlọ́run.
Mercy of the Lord.
Òun náà ni àánú Ọlọ́run.
Mercy of the Lord.
Áhábù ó yẹ kó kú.
Ahab was supposed to die.
Ọlọ́run sọ pé Áhábù, lọ sọ fún Áhábù pé yóò kú.
God told him that he is going to die.
Áhábù wá ronú pìwàdà.
But Ahab repented.
Ọlọ́run sọ pé òwe Áhábù ti tẹ̀lé ọkàn rẹ̀ bá.
And he said he has bowed down his mind.
Ó ní ṣùgbọ́n kò ní kú mọ́ báyìí.
He will not die again.
Ọlọ́run bá yí nǹkan yẹn lórí ọmọ ẹ̀.
Now God change it to his children.
Ọmọ rẹ̀ ò ní gba ìdájọ́.
Your children will not receive Your children
Ṣàmì dáadáa. Ọlọ́run yí nǹkan lórí Áhábù.
God turned it on the All of them died.
Gbogbo ìran Áhábù ló kú pátá. Ọlọ́run gbé Jéhù ó finish wọn yányá.
All of his generation died.
Ẹ pọ orúkọ Jésù. Ìwọ àánú tí yí ayé ẹni padà.
You the mercy changes one life.
Ìwọ àánú ńlá èyí mú ògo ayé ẹni tàn.
Mercy of the Lord. Makes one glory to shine.
Ìwọ àánú ńlá èyí gbé ayé ẹni dìde.
Mercy of the Lord. Arise one
Ìwọ àánú ńlá ìdí màkúsàtà tí ń ran ayé ẹni lọ́wọ́.
Helps one life.
Fọ̀hún lórí ayé mi lónìí.
Life today.
Ó yẹ ọmọ náà lànà gbàdúrà. Orúkọ Jésù.
Speaks for my life.
Orúkọ Jésù.
Orúkọ Jésù. Ó yá, béèrè fún àánú yẹn. Tó bá máa tó àánú jẹ, gbogbo ọjọ́ ayé ẹ̀ ló máa fi béèrè fún àánú. Torí ọdún ẹ̀kọ́ lọ́run ṣe kò ní ṣàṣọpọ̀ nǹkan tó wọ́n ṣe rí. Àánú ló jẹ́ bẹ́ẹ̀. Àánú máa mú ayé ẹni dìde. Àánú máa mú ògo tàn. Orí kàtólì lè kó tẹ̀lé. Àánú máa mú ìdáríjì wá. Ẹ pe orúkọ Jésù. Ó tó gẹ́ lónìí. Ayé mi ò gbọdọ̀ jìyà mọ́. Ṣàánú fún mi. Bàtílómẹ́wò tó mọ ìyànú. Olóògbà Ọlọ́run yẹn mú owó òní lọ. Jésù ọmọ Dáfídì. Àánú ni kò ṣe lórí ayé mi. Àánú ni kò ṣe lórí ayé àwọn ọmọ mi. Àánú kò ṣe lórí iṣẹ́ mi. Orúkọ Jésù. Ó mà ti sáré tó. Ó mà ti gbàdúrà tó. Àwọn mélòó ló ti gbà? Funfun àti red gbogbo ẹ̀ náà ló mọ̀ gbà. Mi kò rí mi kò so torí mi sékètì mi kò sáta. Yekere kò santo kò sonto mi sékèrè kò. Mayàrá kando mi kò sonto mi kèsìtì ya. Rokoto mi kèsìtì mi kò soto mi tẹ. Madoni mi kò robo kò tó mi gẹ̀dẹ̀. Lebrondo síkètì mi kò kaba. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Kò sí àdúrà tẹ́lẹ̀ mi ò tí gbà.
There is no prayer some people have not rendered.
Oríṣiríṣi àdúrà ló wà.
Some people have rendered different type of prayers.
Me, I have no anything against it.
I don't have anything against you.
So far, you are praying according to the leading of God and also according to the scripture.
Tó bá gbà bí Bíbélì ṣe sọ.
According to scripture.
Bíbélì ṣe sọ.
And you have faith in it.
Ó sì ní ìgbàgbọ́
The Bible told us we pray all kind of prayer.
Bíbélì ń ká gbà lẹ́yìn.
Ẹlòmíì àgbàdúrà pé òun náà.
Some say we not
It's okay. You are denying yourself for something. Ẹlòmíì ní pé òun ò ní gbàdúrà, òun ò ní jẹun.
Some say they will not eat.
Ẹlòmíì sọ pé òun ò ní fata sí ẹnu.
Some say they will not put.
Ẹlòmíì sọ pé òun ò tẹ̀ ní jẹ kankan.
Some say they will not even
Ẹlòmíì pé àdúrà ní salad ni.
Some say it's a prayer of salad.
Ẹlòmíì sọ pé sex ni kó òun ò ní ṣe.
You say you will not have sex.
Mi ìmọ̀lẹ̀ tó ń gbà.
I don't know the one you are But something that summarizes Is mercy.
Ṣùgbọ́n tó ká gbogbo ẹ̀jọ́ ní àánú. Nínú àwọn míì ti gba irú nǹkan tó ń gbà yẹn.
Some people have done what you are doing.
Ó ti ṣé àti gbàdúrà rí lọ́jọ́ ìjà àsọsílẹ̀ ni.
Haven't we prayed before?
Ó ti it's not that because today is the first day, it's a special day which is the first day, but also àánú náà ni ìlọ́gbọ́n tó jẹ́ first day yẹn náà pé kí ni àánú náà ni yóò kó gbogbo ẹ̀ jọ.
It's mercy of the Lord that summarizes everything.
Ó gba tó gba bíríbírí, ó gba funfun, ó gba red, ó gba gbogbo àánú náà ló la gbogbo ẹ̀já.
Mercy of the Lord that you need.
Ó ní ẹni tí Ọlọ́run bá ṣàánú fún.
Whosoever God have
Bẹ́ẹ̀ ni ó ní èmi ó ṣàánú fún ẹni tó òun ó ṣàánú.
Says that we have mercy upon
Ó ní báwo ọmọ Ísírẹ́lì yóò pọ̀ bí iyanrìn etí òkun.
Said the children of God will be so plenty.
Ṣùgbọ́n nínú àwọn ẹni tí èmi ó ṣàánú fún mi ó ṣàánú.
But among those I'm going to have mercy on will be here.
Ó wá pẹ́ tó máa mú Ọlọ́run.
Now who wants to?
Ẹ bá lọ sọ ṣàánú fún ẹni ẹ tó rí lé kọ́.
Why did he have mercy upon them?
Bó ṣe wù mí mo ṣe ṣe.
He did it the way he wants.
Ẹ báwo ni wàá fún àwọn báwo lè wá fún ìyẹn lọ́mọ tó fún mi lọ́mọ?
Why did he give children to He did it the way he wants.
Bó ṣe wù mí mo ṣe ṣe. Báwo ló ṣe wá dá sí tó fẹ́ ṣe fẹ́mi náà?
Why did you make him alive?
Bó ṣe wù mí bó ló mo ṣe ṣe.
I do it the way I want.
Ṣùgbọ́n nǹkan ni mo mọ̀ pé Ọlọ́run ò kì í kọ̀.
But something God never Someone call him upon mercy.
Òun ni tó bá pè fún àánú. Mi rẹ́ni náà láyé.
There's no one.
Ẹ lè dárúkọ ẹ̀ fún mi o.
You can mention that
Pé ẹni tó sọ wájú Ọlọ́run kó ṣàánú fún un.
that says before God that God have mercy and say I will not have mercy.
Tó lọ pé mi ní ṣàánú fún Ó ní ẹlẹ́ṣẹ̀ nínú tó burú jù.
You say I am a sinner.
Tó bá ní àgbẹ̀ tí Hitler bó ṣe pààyàn tó pa àwọn èèyàn tó yẹn, tó bá kù díẹ̀ kó kú pé Ọlọ́run ṣàánú fún mi. Ah, Ọlọ́run á máa ṣàánú fún.
God will have mercy upon even.
Ọlọ́run á máa ṣàánú fún.
He will have mercy upon him.
Ọlọ́run á máa ṣàánú fún.
He will have mercy upon him.
Ẹ wá porúkọ Jésù.
Now call upon the name of Jesus.
Aláàánú ni ọ́.
You are a merciful God.
Olúwa alá sọ fún bẹ́ẹ̀ sọ fún pé Olúwa aláàánú ni ọ́.
Lord, you are a merciful God.
Ṣàánú fún mi lórí ọmọ mi.
Have mercy upon my children.
Olúwa aláàánú ni ọ́.
You are a merciful God.
Ṣàánú lórí iṣẹ́ mi.
Have mercy upon my job.
Olúwa aláàánú ni ọ́.
Lord, you are a merciful God.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa aláàánú ni ọ́.
Lord, you are a merciful God.
Lórí ọ̀rọ̀ ìwé ìgbélú mi.
Over this my Have mercy.
Olúwa ṣàánú fún mi. Olúwa aláàánú ni ọ́.
You are a merciful God.
Lórí ọ̀rọ̀ ayé mi.
Over my life.
Olúwa ṣàánú fún mi.
Have mercy.
Olúwa aláàánú ni ọ́.
Lord, you are a merciful God.
Lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi.
Over the life of my children.
Ṣàánú fún mi.
Have mercy.
Mo fẹ́ kó pè lórúkọ tó ń jẹ́ pé aláàánú ni. Pé aláàánú ni. Pé aláàánú ni. Ṣàánú mi ni. Ṣàánú mi ni. Ṣàánú mi ni. Ṣàánú mi ni. Olúwa ṣàánú ayé mi. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa ṣàánú lórí ìgbẹ́jẹ́ mi. Abala ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Olúwa ṣàánú mi. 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 Aláàánú ni ọ́. Olúwa.
Olúwa ṣàánú mi. Aláàánú ni ọ́. Olúwa ṣàánú mi. Kó gbé mi dìde. Aláàánú ni ọ́. Olúwa ṣàánú mi. Kó lànà àbáyọ fún mi. Aláàánú ni ọ́. Kó ṣẹ́gun fún mi. Aláàánú ni ọ́. Kó gbèjà mi. Aláàánú ni ọ́. Kó wò mí sàn. Aláàánú ni ọ́. Kó náwó agbára jáde nínú ayé àwọn èèyàn yìí. Aláàánú ni ọ́. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ìjẹ́ ẹ ti rí ẹ tí ò tiẹ̀ mọ Ọlọ́run tó ní ọrọ̀, tó ní gbogbo ẹ̀?
Have you seen someone who doesn't even know God and has everything?
Tí ayé ẹ̀ gan tó wò pé, ah, mo dẹ̀ ń bí máa yẹn, mo ń bí mú máa yẹn o.
That you are even seeing you are envying the person that doesn't even know God.
Tí ò tiẹ̀ mọ Ọlọ́run gan. Ìjẹ́ obìnrin tó ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ tó fi rí bẹ́ẹ̀?
If you ask whatever happened to his life that made him be like that, it's God's mercy.
Àánú ni o. Ẹni tó lọ ṣọ́ọ̀ṣì, Ọlọ́run ṣàánú fún.
The one who doesn't go to church, God have mercy upon him.
Ẹni tí ò gbàdúrà gan, Ọlọ́run ṣàánú fún.
Someone who doesn't even pray, God have mercy upon him.
Ṣùgbọ́n tó kọ̀ yàtọ̀ ní ìwọ tó ń sin Ọlọ́run àti tiẹ̀.
But the difference is
Ẹni yẹn kò ní èrè ọ̀run ni.
that person doesn't have the reward from heaven.
Kò ní èrè ọ̀run.
He doesn't have reward
Torí ohun tó ní gbogbo ayé náà lọ́lọ́run dá lọ́lá mọ́, ayé náà yóò parí.
because everything he has will end with this But you as a Christian, you have heaven.
Ṣùgbọ́n ìwọ tó yóò nígbàgbọ́, èrè ọ̀run jẹ́ tiẹ̀. You will passing, but also Ọlọ́run tó wá ṣèlérí pé inú ayé yìí lẹ́tì ní ayọ̀ ọ̀run.
Also, God promised that you have joy of
Pé kò yẹ pé ìyanu kó bá yéèyàn kú.
That means you don't have to die.
Kò yẹ kéèyàn gbé ayé nú ẹkún.
That means you don't have to live You don't have to live while suffering.
Kò yẹ kó gbé ayé nú òṣè. Ẹ pe orúkọ Jésù lónìí.
Call upon the name of Jesus. Today,
Bẹ̀ láti mú ayé mi lọ látòní.
Right for my life today.
Fi àánú pàdé ayé mi.
Use your mercy to save my life.
Fi àánú pàdé ayé mi.
Use your mercy upon my life.
Fi àánú wọ̀ ọ̀rọ̀ ayé mi.
Use your mercy to have solution.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Mo fẹ́ kó sọ ohun tó fẹ́ kó ṣàánú fún mi fún.
I want you to tell him whatever Upon my children, have mercy.
Lórí ọmọ mi, ṣàánú fún mi ni. Lórí ọmọ mi, ṣàánú fún mi ni.
Upon my children, have mercy.
Lórí iṣẹ́ mi, ṣàánú fún mi ni.
Upon my business, have mercy.
Lórí ilé mi, ṣàánú fún mi.
Upon my household, have mercy.
Lórí ọ̀nà mi, ṣàánú fún mi.
Upon my journey, have mercy.
Lórí alẹ́ mi, ṣàánú fún mi.
Upon my household, have mercy.
Ṣàánú mi kó fà mí dìde.
Have mercy for my life.
Ṣàánú kí mi náà gbé kó fún mi jẹ ọlá ìwọ kí mi náà mọ ọlá tí ń bẹnu ìwọ lọ.
Let me know the joy
Ṣàánú kó mú ìyà kúrò láyé mi.
for my life.
Àwọn ńlá gbàdúrà.
Prayer.
Ṣàánú ayé mi. Ṣàánú ilé mi. Ṣàánú iṣẹ́ mi.
My job.
Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Gbogbo ipá ènìyàn
Every power, evil power, or every evil power against my life that says I will not receive God's mercy.
àti gbogbo agbára rẹ̀ lónìí. Tó ní ìrírí àánú Ọlọ́run. Gbogbo ipá ènìyàn àti agbára rẹ̀ lónìí.
Every evil power, all its power, all its might, that says God will not have mercy upon me.
Ìtọ́jú pé Ọlọ́run ò ní ṣàánú mi. Gbogbo ipá ènìyàn àti agbára rẹ̀ lónìí.
Every evil power, all its power.
Ẹlòmíì nítorí ẹlòmíì lọ wọ ẹgbẹ́.
Some people join the different parties
Nítorí pé ayé kó fẹ́ ba ayé ẹlòmíì jẹ́, á lọ gba agbára.
so as to destroy some other people.
Ẹlòmíì á gbé nǹkan jẹ pé kó lè finish ẹlòmíì o.
Some will Some will want to finish some other life so that they destroy some people's life.
Pé kó lè ba ayé ẹlòmíì jẹ́. Pé kó lè da ojú ayé ẹni kó lè ba ayé ẹnìyàn jẹ́ torí pé kó lè torí ògo ẹlòmíì.
So that they destroy some people's life. Because of some people's glory.
Gbogbo agbára àti ipá ènìyàn lórí ayé mi, Olúwa dá dúró lónìí.
Every people's power upon my life, Lord, put an end to it.
Gbogbo ipá ènìyàn àti agbára rẹ̀ pé mi ní jáde nínú ipò tí mo wà yìí, pé ayé mi ò ní rí àánú gbà.
Every power in my life that says I will not come out of this I will not receive mercy.
Gbogbo ipá ènìyàn àti agbára rẹ̀, gbogbo ẹni tí ń lépa rẹ lónìí, gbogbo ẹni tí ń lépa rẹ lójú àlá, èyí tó fojú ayé lẹ̀ tó bá dójú ogun, tó tún bá jogun lójú àlá, pé kò má worry, máa bẹ ìjà lójú àlá, máa bẹ ìjà lójú ayé.
Every powers of evil coming against me, going against me
Ẹ fi orúkọ Jésù. Olúwa, agbára náà kó di asán.
Such power should Destroy such power.
Olúwa, bà agbára náà jẹ́. Olúwa, bà agbára náà jẹ́.
Destroy such power.
Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù.
Destroy such power.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Gbogbo ipá ènìyàn àtàgbára ẹ̀ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi gbogbo, èyí tí ò fẹ́ kí àánú rẹ fara, èyí tí ò fẹ́ kí ògo Ọlọ́run bú jáde lára rẹ, èyí tí ò fẹ́ kó fi àmì ògo Ọlọ́run hàn, èyí tí ò fẹ́ kó débi tó yẹ kó dé, èyí tí ò fẹ́ kó ní ohun tó yẹ kó ní, gbogbo ipá ènìyàn àti agbára ẹ̀ lórí ayé mi, gbogbo ipá ènìyàn àti agbára ẹ̀ lórí iṣẹ́ mi, gbogbo ipá ènìyàn àti agbára ẹ̀ lórí ilé mi, gbogbo ipá ènìyàn yìí kò bá kú sàtóní mẹ́gẹ̀dẹ̀ mẹ́kòtólí mẹ́kòróbó sọ́ńtórí mẹ́kẹ̀tẹ̀lẹ́bà ayára bàbàbàbàbà sẹ́ńtórí mẹ́sẹ̀ntẹ̀lẹ́bà. Gbogbo ipá ènìyàn àti agbára ẹ̀ nínú ayé wa lónìí, Olúwa sọ agbára náà di asán. Olúwa sọ agbára náà di asán. Àní gbàgbọ́ sẹ́ gbogbo ipá ènìyàn àti agbára nínú ayé mi, Olúwa sọ ní asán. Ilé alábàzàdàkà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ kó gbogbo tí ayé ti ṣe nítorí tèmi.
Everything evil have done against my life.
Kò bá jẹ́ ohun àtẹ̀yà tí ń jà mí.
Everything fighting against me.
Gbogbo tí ayé ti ṣe nítorí tèmi.
Everything evil have done against me.
Èyí tí ń jà mí.
That is fighting against me.
Gbogbo tí ayé ti ṣe nítorí ayé àwọn ọmọ mi.
Everything they have done against my life of my children.
Èyí tí ń bá mi fínra.
That is fighting with me.
Èyí tí ń bá ayé mi jà.
That is fighting against my life.
Olúwa ṣẹ́ ogun náà fún mi.
Put an end to it.
Ogun wà o.
There is problem.
Ọlọ́ Bíbélì náà sọ pé ogun wà.
Bible even say confirming that there is war.
Èmi wàá mọ ọ̀nà tó ń gbà yọ ayé ẹni.
And I don't know how problem is affecting you.
Àgbẹ̀ wa ń ṣẹlẹ̀ sórí kálukú ni. Kò sí ibi tí ogun ò sí.
There is nowhere we don't have problem.
Torí Sátánì ọ̀tá Ọlọ́run ni.
Because even Satan is And is the one fighting against our life.
Òun ló sì ń bá ayé wa jà. Òun ló wù ọ́ pé kó má ṣàṣeyọrí yẹn.
The one that doesn't want you to do The one that gives That destroy this person.
Òun ló gbé ẹ̀mí yẹn wọnú ẹni yẹn. Bá mi yọ ní ìlẹ́nu náà. Bá mi dá ẹni ìdúró lójú ọ̀nà ẹ̀ náà. Mo rí kó fẹ́ ṣe, bá mi mú kúrò náà.
Stop this person.
Ó ti mọ̀ pé tó bá bẹ̀ ṣíṣe, wàá mọ Ọlọ́run dáradára.
He knows that when you do that, when the love of God is in your heart,
Nígbà tí ìfẹ́ Ọlọ́run bá wà lọ́kàn ẹ̀. Bá mi dá ẹni ìdúró, má jẹ́ kó rọ́mọ bí náà.
Don't let this person have Do this one for me.
Ìwọ bá mi ṣiṣẹ́ inú ayé ẹ̀. A bá gbógun dìde.
Now you now come with this problem.
Ogun yẹ kó wọlé lónìí.
Let that problem come to an end.
Ìdí tí mo fi sátọ̀ wá rèé o.
That's why I come unto you.
Olúwa, gbogbo ogun, bá mi ṣẹ́ ogun ayé mi.
Father, put an end to this problem.
Olúwa, bá mi ṣẹ́ ogun ayé mi.
Put an end to this problem.
Ogun tó máa ń mìrìn àjò ẹni pẹ́.
Every problem that
Ohun tó yẹ kó ṣe lọ́dún kan tó wá ń dọdún 2 mọ́ ọ lọ́wọ́.
that is talking to taking 2 There is no time again.
Àkókò ń lọ nìyẹn. Ohun tó yẹ kó ṣe lọ́dún 2 tó ń lọ́dún 3.
Everything turning to 2 years.
Àkókò ń lọ nìyẹn.
That is wasting your time.
Ó ń fi nǹkan ṣòfò nìyẹn. Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Ogun aláìláàánú.
This problem of not
Ogun tó fi ìyá ohun rere dùn ọ́.
This message that
Ìyá ohun rere, ìyá ohun rere tó tọ́ sí ohun rere.
That problem denying What children I want to be able to do
Ọmọ wù ọkọ wù mí láyé. Èmi náà fẹ́ rọ́wọ́ yọ, mo fẹ́ rọ́wọ́ náà. Èmi náà fẹ́ ṣe ohun tó wù ẹ́ lọ́kàn. Ohun tó dáa ní pé kó mówó jáde.
For you to bring out money.
Kò sí ọ̀nà tó dúró, lè má lọ ọ̀rọ̀ tó pọ̀. Ṣùgbọ́n kò sí ohun tó dáa jù láyé pé àwọn fẹ́ ra mọ́tò. O rà á, kó tó rà, ó dẹ̀ lọ rà.
There is nothing good like you want to buy something and you buy it.
Mo fẹ́ kọ́lé, I want to Ó dẹ̀ rí ṣe.
I want to build house. And you able to do it.
Ọmọ béèrè ₦5, ₦5 kẹ̀kẹ́. Ọmọ béèrè owó.
Children have for more for money.
O ok, má worry, lọ mú bẹ́ẹ̀ yẹn, lọ mú bẹ́ẹ̀ yẹn.
Give it to him.
Ìyàwó náà rí, ó béèrè pé, "Daddy, bá wà nǹkan kan."
Likewise, wife.
Kò yẹ pé má ṣàkáàdì yẹn tán o, rọra mú nǹkan tó wà mú bẹ́ẹ̀ yẹn o, kó kí ọ̀rọ̀ tún dìjà.
Not you fighting with your wife just because of
Àti ìyàwó náà, kó má di pé, "Daddy, mo fẹ́ ra ilé náà, daddy, gbogbo ẹ̀ náà mo fẹ́ ṣe," kí wọ́n náà rọ́wọ́ yọ ń bẹ̀.
So that you yourself be You be some good mom.
Kí wọ́n náà di mummy gidi. Kò sí ló ṣe kí wọ́n náà di mummy gidi.
Become good mommy.
Kó pé wọ́n náà di mummy gidi o.
You become good mommy.
Kò pé kéèyàn jẹ́ àwò, kéèyàn má ṣàṣeyọrí o.
It's not for you not to succeed because of your wife.
Kò sí competition, kí bọ́kọ náà ṣe ń ṣe, ìwọ náà rí tiẹ̀ ṣe.
As wife is doing, husband is doing.
Bẹ́ẹ̀ bó ṣe kórè láyé èèyàn nìyẹn.
That is how it's supposed to be.
Pé àwọn daddy wa ló máa fún wa.
That our husband will
Àwọn ọgbọ ìyàwó mi náà ni ẹ ṣe ìyàwó pé ní kàkà ìyàwó mi náà kẹ́ bá ń bá sọ̀rọ̀ kó ràn mí lọ́wọ́.
Talk with my wife.
Gbogbo yẹn nú ayé rẹ̀ dópin lónìí.
Amen.
Ṣàmì dáadáa láti ẹ pọ orúkọ Jésù.
Amen. Upon the name of The must.
Ó dasẹ́ ìwọ ògbó ayé mi.
My glory come.
Ó yẹ èmi náà fẹ́ ṣàṣeyọrí.
I want to do good.
Gbogbo agbára tó ló tì.
Every power that says
Gbogbo ogun tó ń gbógun ti ìṣeré tó wù mí.
That says no to my success.
Gbogbo ogun tó ń gbógun ìṣeré tó wù ayé mi.
Power that says no to my success.
Gbogbo ogun tó ń gbógun ti ìṣeré tó wù ayé ọmọ mi.
No to my success.
Gbogbo ogun tó ń gbógun ti ìṣeré tó wù mí.
Power that says no to my success.
Gbogbo ogun tó ń gbógun ti ìṣeré tó ń ti mẹ́ta láyé tó ló tì sẹ́.
Power that says no to my success.
Ọlọ́run ṣẹ́ bí o ṣe ṣẹ́ ogun Jósẹ́fù ilé ànídèbò sàtòlìàdà. Ó yá, ṣẹ́ ogun ayé mi náà. Ogun tí gbógun ti ìṣeré tó wù ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára, gbogbo ipá ènìyàn, gbogbo ìṣekíṣe, gbogbo tí ayé ti ṣe sínú ayé mi, ètò gbógun tí ohun tó wù mí, ohun tí mo fẹ́ dà láyé, gbogbo agbára tí gbógun ti dìde mi, ètò ò fẹ́ kí n dìde, ètò ò fẹ́ kí n fọ́hùn, gbogbo agbára tí ń fa eré sẹ́yìn, gbogbo agbára tó jẹ́ kí n ṣiṣẹ́ kí n má nu kankan, gbogbo agbára daṣẹ́rú agbára jẹ́ ní orúkọ Jésù. Ìwọ agbára yìí, ó yá, wọlé, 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 wọlé. Makado kapato toribaka leparu sonto tekete yaba liberu sonto tikete kete batokoto kete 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 ba maya ba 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 ba. Lórúkọ Jésù, Jésù Kristu Olúwa wa.
Amen.
Ẹnìkan gbàdúrà.
Someone should pray.
Olúwa, gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń mú ẹni ta ìní ẹni.
Lord, Every act that will make me to sell my properties.
Ẹnìkan fẹ́ kó gbàdúrà o.
Someone, I want you to pray.
Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ sí ẹni láyé.
Every evil act that
Èyí tó ohun tó ti ṣẹ́ fún yẹn.
That makes that thing you have worked for, that wants to throw it away.
Gbogbo agbára tó fẹ́ fẹ́ dànù mọ́ ọ lọ́wọ́. Gbogbo agbára tó fẹ́ fẹ́ dànù mọ́ ọ lọ́wọ́.
Every power that wants to throw it away.
Gbogbo tó mú ẹni ta ìní ẹni.
Every one thing that makes you sell your property.
Ohun tó ti ṣẹ́ fún 20 years.
Everything you have worked for.
Láì jẹ́ pé báyà pé I just want to play your èèyàn lè ta nǹkan, ó depend lórí bó ṣe bá fẹ́ ẹlòmíà pé I don't need it, it's too much for me, but pé ohun tí wàhálà dé, ẹni pé wàhálà dé.
Every problem that comes that make you think of selling your property.
Ó yẹ kí n ta mọ́tò yẹn ni o.
That I'm supposed to sell my car.
Ó yẹ kí n ta lé yẹn ni o.
I'm supposed to sell that house.
Gbogbo yẹn lórúkọ Jésù, Olúwa fẹ́ dànù ayé mi.
Put an end to it in my life.
Gbogbo kí tàlíbàṣà, Olúwa ṣẹ́ ogun yìí.
Father, put an end to just problem.
Kò gbúdọ̀ ṣẹlẹ̀.
It must not happen.
Ẹ̀yin ogun ọ̀run, ẹgbẹ́dẹ̀.
The host of heaven Must not happen.
Kò gbúdọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi. Kò gbúdọ̀ ṣẹlẹ̀ nínú ayé ọmọ mi. Gbogbo tó mú ẹni ta ìní ẹni. Ohun tó ti ṣiṣẹ́ fún.
Everything you have Everything you have suffered.
Ohun tó ti jìyà fún. Ó yá, ọ̀run ṣẹ́ ogun náà. Olúwa bá ogun ìwí. Olúwa bá ogun ìwí. Gbogbo ọfà yìí, Olúwa dá padà.
Evil arrow.
Ọfà yìí dá padà.
Put an end to it.
Olúwa dá ọfà yìí padà. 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 Kò gbúdọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi.
Not happen.
Kò gbúdọ̀ ṣẹlẹ̀ nínú ayé ọmọ mi. Kò gbúdọ̀ ṣẹlẹ̀ nínú ọkọ mi. Ó yá, gbàdúrà, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo sọ̀rọ̀ agbára jáde.
I speak a word of authority by the blood of Jesus Christ.
Nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ọfà yẹn.
Every evil arrow that wants you to sell your property, that wants you to make you nothing.
Èyí tó fẹ́ kí ẹni ta ẹ̀ ní ẹni. Tó fẹ́ sọ ẹ́ di kólóbó láyé. Tó gbogbo tó ti ṣẹ́ fún tó fẹ́ dànù mọ́ lọ́wọ́.
Everything you have worked, that wants to throw it away.
Lórúkọ Jésù, ogun yẹn ṣẹ́ lónìí.
Amen.
Lórúkọ Jésù, ogun yẹn ṣẹ́ lónìí.
Amen.
Ní orúkọ Jésù, ogun yẹn ṣẹ́ lónìí.
Amen.
Nínú ayé rẹ, ogun yẹn ṣẹ́ lónìí. Lórúkọ Jésù, ogun yẹn ṣẹ́ lónìí. Ogun yẹn wọlẹ̀ nínú ayé rẹ. Gbogbo tí ọ̀tá bá dúró sí fún ọ ní orúkọ ọ̀run tẹ̀rí ẹ̀ bá.
Amen.
Gbogbo tí ọ̀tá fẹ́ gbà, Olúwa di lónìí.
Amen.
Lórúkọ Jésù, gbogbo ibi tí ọ̀tá fẹ́ gbà láti ṣiṣẹ́ inú ayé rẹ, láti ṣiṣẹ́ inú ọ̀nà rẹ, tó fẹ́ mú ẹ kó ta gbogbo òní ẹ, èyí tó fẹ́ tọ́ di kólóbó, lórúkọ Jésù, ogun yẹn ṣẹ́ lónìí o. Ẹ̀jẹ̀ Jésù rà ọ́ padà. Fún àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Àlákòókò púpọ̀.
You don't have time.
Owó tó ní o fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
If you know you have thanksgiving, I want you to text.
Mo fẹ́ kó text. I need Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé because mo fẹ́ ká lè ṣe kíákíá, so I can able to, if you text me, so mo ti mọ àwọn tó fẹ́ give thanks, so I call you, so I easy fún ọ láti lọ. Just now we are waiting, we are waiting, and that number you can call, 240-593. Mi ti sọ pé nísìnyí, but just text me and say, I have a testimony, I have a thanksgiving today, so I know those that we will give thanks. And quickly, you just do that quickly, and you can text and I can read it if you want me to do that for you. But if you want to let people, it's okay. You can just do that, 240-593-2570. We're going to do that very soon, in about few minutes, 2 minutes now. But just text. So ẹ pé orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Oṣù tí mo wà yìí, Olúwa, jẹ́ kí n rí ògo mi bú jáde.
This month, Let my glory come forth.
Oṣù tí mo mú oore ọ̀fẹ́ tó mú wọlé, fi ògo fáyé mi.
This new month, Give glory unto my life.
Ó ti wà too late fẹ́ ọ̀tá.
It's late for the enemy.
O sì rí ọjọ́ náà náà.
You have seen this date now.
Ó ti late fọ́tá.
It's late for enemy to brag that they are already on it.
Ó ti wà nú ẹ̀ náà. Wá orúkọ Jésù.
Now call upon the name of Jesus.
Ìwọ ògo oore ọ̀fẹ́ tó mú wọlé yìí, tí mo fi rí ìbẹ̀rẹ̀ oṣù, gbé ògo ayé mi jáde.
The glory, the favor that makes me come, that made me to see the beginning of this God, show forth my glory.
Ṣe ìyanu ayé mi.
Bring me up.
Oore ọ̀fẹ́ tó mú mi wọnú oṣù yìí.
The miracle that makes me see this month.
Oore ọ̀fẹ́ tó mú mi wọnú oṣù yìí.
The grace that makes me see this month.
Dábìrà nánú ayé mi.
Do new thing in my life.
Dábìrà nánú ayé mi.
Do great thing in my life.
Oore ọ̀fẹ́ tó mú wọnú oṣù yìí.
That grace that makes me see this month.
Gbé mi dìde kíákíá.
Make me arise.
Oore ọ̀fẹ́ tó mú wọnú oṣù yìí.
Glory that makes me see this Open the door for me.
Lànà àbáyọ kò mí. Oore ọ̀fẹ́ tó mú wọnú oṣù yìí.
That make me see It's not your by By the power of the
Ó ṣàgbára ló fi wọ̀ ọ́. Agbára Ọlọ́run ló fi wọ̀ ọ́. Oore ọ̀fẹ́ yẹn parí iṣẹ́ ayé mi.
Complete it.
Parí iṣẹ́ ayé àwọn ọmọ mi.
Work of my life.
Parí iṣẹ́ àṣeyọrí nínú ayé mi.
My success.
Parí iṣẹ́ àṣeyọrí nínú ayé mi.
My success.
Ògo yẹ kó bú jáde.
That glory come forth.
Ògo yẹ kó bú jáde.
That glory come forth.
Ògo yẹ kó bú jáde.
That glory come forth.
Ògo yẹ kó bú jáde.
That glory come forth.
Oore ọ̀fẹ́ tó mímú wọnú oṣù yìí.
Grace.
Lànà àbáyọ kò mí.
Door for me.
Níbi gíga. Níbi gíga. Níbi gíga. Níbi gíga. Oh, thank you, my Father. In Jesus' name, our Lord, we pray.
Amen.
Ẹnìkan Ẹkún rẹ parẹ́ pátápátá.
Someone, your crying comes to an end today.
Ẹkún rẹ parẹ́ pátápátá.
Your crying comes to an end today.
Olúwa fi òpin sí ẹkún ẹ lónìí.
Lord put an end to your crying.
Ọjọ́ ti pinnu ayé ẹ fún ohun tuntun.
Now it's time for a new thing.
Ẹkún rẹ parẹ́ pátápátá.
Your crying comes to an end.
Ó yẹ oore ọ̀fẹ́ yẹn kó bà lé ọ.
May that grace be upon you.
Oore ọ̀fẹ́ yẹn kó tọ̀ ọ́ wá.
Amen. May that grace come upon you.
Oore ọ̀fẹ́ tó mú ẹkún dánú ayé ẹni, lórúkọ Jésù, kó wá tọ̀ ọ́ wá bẹ́ẹ̀.
Amen.
Ọ̀rọ̀ yẹn ti jáde sáyé ẹ.
Amen.
Lórúkọ Jésù, ọ̀rọ̀ yẹn kó tọ̀ ọ́ wá.
Amen.
Ọ̀rọ̀ yẹn kó wọnú ilé ẹ lọ.
Amen.
Ọ̀rọ̀ yẹn kó wọnú ilé ẹ lọ.
Amen.
Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀.
He sent his word.
Ó ní ọ̀rọ̀ rẹ̀ sì mú ọ ní ara dá.
And his word heals them.
Ó ní ọ̀rọ̀ yẹn, lórúkọ Jésù, kó tọ̀ ọ́ wá.
May that word comes to into your life.
Kó lànà àbáyọ fún ọ.
It open door for you.
Ẹkún rẹ tán lónìí.
Crying comes See it like that.
Ó yá, rí bẹ́ẹ̀. Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
So shall it be.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Olúwa, fire fún ayé mi.
Lord, give good unto my life.
Fire ayọ̀ yìí fún ayé mi.
Lord, good give good.
Mo fẹ́ kó bèrè tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ báyìí o.
I want to ask for whatever you want.
Mo fẹ́ kó sọ fún Ọlọ́run tó ń fẹ́.
I want you to tell God whatever you want.
Mo fẹ́ kó sọ fún Ọlọ́run tó ń fẹ́.
I want you to tell God whatever you want.
Ó lágbára lórí ọ̀tá ẹ̀.
It has power over your enemy.
Ó lágbára lórí agbára tó wà tó dààmú rẹ̀.
It has power over the power.
Níjọ́ tí Ọlọ́run bá ti pinnu nínú ayé ẹ̀, ìyanu ṣẹlẹ̀.
The day the Lord decides, that's when miracle The day the Lord decides.
Níjọ́ tí Ọlọ́run bá ti pinnu nínú ayé wa. Ẹ o ẹ o ó ní ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́ni tó lè dá dúró. Ọlọ́run yóò pinnu lórí ayé ẹ̀.
Amen.
Ọlọ́run yóò pinnu lórí iṣẹ́ rẹ̀.
Amen.
Ọlọ́run yóò pinnu ọmọ rẹ̀.
Amen.
Ìyanu rẹ̀ yóò ṣẹlẹ̀. Ó yẹ bèrè ń tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ask for whatever you want.
Ọlọ́run tó fi ayé ẹni dára.
God that gives one miracle.
Fáyé mi dára rere.
Show miracle in my life.
Ọlọ́run tí ń bú jáde nínú ayé ẹni.
Jesus.
Ràn mí lọ́wọ́.
In the name of Jesus.
Fi ìgbà yìí rọ̀ mí lọ́rùn.
For me.
Fi ìgbà ọ̀tun lé mi lọ́wọ́. Ọwọ́ Ọlọ́run ló wà o.
Speaks for me.
Mo ní ọwọ́ Ọlọ́run ló wà o, béèrè fún.
For me.
Ọwọ́ Ọlọ́run ló wà. Ọwọ́ Ọlọ́run ló wà.
The mercy
Ìrànlọ́wọ́ tó nílò, ọwọ́ Ọlọ́run ló wà.
of the Lord.
Ògo tó nílò, ọwọ́ Ọlọ́run ló wà.
Mercy of the Lord.
Ayọ̀ tó nílò, ọwọ́ Ọlọ́run ló wà.
The mercy in my life.
Oore tó nílò, Ọlọ́run ló wà. Ní orúkọ dá kí aṣọ ẹ̀gàn yẹn kó fàya. Ó yẹ kó jáde nínú ayé àwọn èèyàn yìí.
Mercy.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Látòní lọ́wọ́, mo sọ ní agbára Ọlọ́run, kí Jésù kó da aṣọ àṣírí bò.
Amen.
Mo ní kí Jésù kó da aṣọ àṣírí bò.
Amen.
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 Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, ó yẹ gba ògo náà.
Amen.
Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, ẹ gba ògo yìí.
Amen.
Gbogbo tẹ́ ń wá Ọlọ́run sí pé kó ṣe, lórúkọ Jésù, kó ṣe inú ayé yín.
Amen.
Gbogbo tẹ́ gbẹ́kẹ̀lé Ọlọ́run fún, lórúkọ Jésù, mo ní kó ṣe inú ayé yín.
Amen.
Ọba tí ń ràn yín lọ́wọ́, kó ràn yín lọ́wọ́.
Amen.
Olùgbèjà tí ń gbèjà ayé ẹni, kó gbèjà yín.
Amen.
Kó fi ògo fún ayé yín.
Amen.
Ohun tẹ́ bèrè yẹn, kẹ́ rí bẹ́ẹ̀.
Amen.
Oṣù ọ̀tún rèé. This is the kò sẹ́ni tó tí ì lórí gbogbo àṣẹ wọnú ẹ̀ ni kò tí ì ṣẹlẹ̀ rí. Lóòótọ́, there is another October coming next year, but October of 2022, kò sẹ́ni tó lò rí. Àfẹnìkan ní Jésù ló ti lò rí. Òun náà ló fi mọ ohun gbogbo tó ń ṣẹlẹ̀ nú ẹ̀, torí pé it's out of time. Ṣùgbọ́n kò sẹ́ni tó lò rí. Oṣù ọ̀tún ni, ọjọ́ ọ̀tún ni ló jẹ́. Lórúkọ Jésù, eléyìí tó wọ̀, ó yá, ṣe rere ń bẹ̀.
Amen.
Ṣe rere ń bẹ̀.
Amen.
Oṣù yóò ní gbé ọ jẹ.
Amen.
Oṣù yóò ní gbé ọ jẹ.
Amen.
Ọ̀tá ò ní rí ọmú ń bẹ̀.
Amen.
Ayọ̀ rẹ ò ní bàjẹ́.
Amen.
Gbogbo oore tó ń gbàdúrà fún, kó ṣẹlẹ̀ sí ọ.
Amen.
Ìyanu kẹrí gbà.
Amen.
Gbogbo ẹ tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí o.
Amen.
Àṣẹ Olódùmarè ní ẹ lọ bímọ.
Amen.
Àṣẹ Olódùmarè, lọ bímọ.
Amen.
Àṣẹ Olódùmarè, lọ bímọ.
Amen.
Ọkọ tó o nílò, kó jáde wá.
Amen.
Aya tó o nílò, kó jáde wá.
Amen.
Lórúkọ Jésù, ẹ lọ ṣe rere.
Amen.
Gbogbo ẹ̀ tó wọnú àdúrà yìí, lórúkọ ohun tó ń bà ọ́ nú jẹ́, èyí tó ń dààmú, tó mú ọkàn rẹ pòrúurú, ohun tó mú ọ sọkún, tó ní kó gbẹ́kẹ̀lé Ọlọ́run, lórúkọ Jésù, ọ̀run yanjú ẹ̀.
Amen.
Bàbá arúgbó ọjọ́ ni bàbá àgbàlagbà yẹn, lórúkọ Jésù, àìkú àìsá, lórúkọ Jésù, mo ló dá sọ̀rọ̀ ẹ̀ láti lọ.
Amen.
Ogun náà padà.
Amen.
Ogun náà padà.
Amen.
Ọfà náà dáwọ́ dúró.
Amen.
Bẹ́ẹ̀ yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa.
Amen.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Let me just read. I just have a someone that text. I will just read it. Ó ní, and wọ́n ní pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àtààbò lórí ayé àwọn fún ìjì tó jà yìí. Hurricane was terrible, ṣùgbọ́n àánú Ọlọ́run ṣògo, ní àánú ṣògo, Olúwa ṣeun. Ó tọ́pẹ́ o, torí when you look at the news, people are saying, ah, àwọn èèyàn tí multiple have died. That's I was looking at the CNN yesterday. He said, oh, multiple, ọba tí àwọn tó kú yẹn, ọba tí ò jẹ́ pé wọ́n ló jẹ́ bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ sí. So ó tọ́pẹ́. So a dúpẹ́ lọ́rọ̀. Mo gbàdúrà, ààbò dájú lórí ayé.
Amen.
Ìjì yẹn tánú ayé yín.
Amen.
Lórúkọ Jésù, ẹni ààbò Jésù dájú.
Amen.
Ọlọ́run tó pa yín mọ́ lọ́wọ́ ewu yìí, lórúkọ Jésù, yóò pa yín mọ́.
Amen.
Ọlọ́run tó pa yín mọ́ lọ́wọ́ ewu yìí, lórúkọ Jésù, ìjì ayé ò ní jà yín.
Amen.
Ààbò dájú.
Amen.
Oore ọ̀fẹ́ pọ̀.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Jésù Olúwa wa. Àmín, àmín. Ẹni tó tí nọ́mbà yín bẹ̀rẹ̀ láti 333 yẹn, ẹ lè pè nísìnyí. Or I don't know whether you are, so you can call or I call you. Ẹ lè sáré pè. Ẹni tó sọ pé you have good afternoon, I have a testimony. Okay, ẹ lè pè. You can call now ní kíákíá. Let's do that quickly. Mo lè gbàdúrà, ìyanu yóò ṣẹlẹ̀ ní ayé yín.
Amen.
Ọlọ́run ẹ as okay, let me see. Okay, ẹ lè pè. I don't know. Ẹni tó sọ pé wọ́n ní, and also you that want to call also or text me, I want you to, if I say call now, that's it, it's going to turn to different thing now. But I want you to text. You can text. I have a testimony. 240-593-2570. Let me see. If I call the person, let me see. I don't know whether I'm on. Okay, let me see. Okay, I'll call the person. So I'm calling the person now. Let's see, so that we can do that quickly. I don't know whether it's still there or not. Or you that want to share, you can text 240-593-2570. That person was in the phone.
Hello, sir.
Hello, ma.
Ẹ káàsán, sir. Ṣe sọ ní testimony, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò ẹ̀ lórí ayé ìdílé mi. Mo dẹ̀ tún fẹ́ dúpẹ́ náà ní last month tó kọjá yìí. Mo ṣubú lórí scooter. Mo ṣubú tí mo fi gbogbo ara bó forí mi gan, mo forí gbálẹ̀ lẹ́gbẹ̀ẹ́. So mo ṣáà lọ ṣe test, mo lọ ṣe test everything, scan. Mo dúpẹ́ fọ́lọ́run pé kò sí nǹkan kan tó ṣe mí, mo kàn fara bó ni, mo dẹ̀ feel pains kan ní gbogbo ara. Mo dúpẹ́ fọ́lọ́run lórí ẹ̀ pé Ọlọ́run tí ò jẹ́ kí ibi ó ṣẹlẹ̀ sí mi, tí ò jẹ́ kí àwọn ọmọ mi sọkún.
Olúwa ṣeun.
So mo dẹ̀ tún dúpẹ́, oṣù yìí ní birthday ọmọ mi.
Olúwa ṣeun.
Dúpẹ́ fọ́lọ́run lórí ìdílé mi.
Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá. Jésù Olúwa gbọpẹ́. Agbẹ́ fún ààbò. Ó ní ẹni tí Ọlọ́run kó yọ ló yọ nínú ewu. Agbẹ́ pé ó jẹ́ kí ewu ayé wa arábìnrin yìí o. Ó jẹ́ kán ṣe ẹsẹ̀ gbé. Ó sì jẹ́ kán ṣe ilẹ̀ tẹ̀. Ẹni ọmọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Agbẹ́ fún ààbò yìí. Jésù Olúwa gbọpẹ́. Olúwa gba àyè yìí. Olúwa gbọ́ dá gbogbo pẹ́ padà fún ìwọ Jésù. Olúwa gbọpẹ́ yìí. Ọmọ náà, kọ́lọ́run kó gbàdúrà fún. Ọmọ náà, kọ́lọ́run kó súre fún. Kó dàgbà ní ọgbọ́n. Kó sì dàgbà ní òye. Ààbò Jésù kó dájú lórí ilé yín, kó wà lálàáfíà. Ọkàn yín kó balẹ̀. Mo wá gbàdúrà fún yín o. Olúwa kó da aṣọ àṣírí bò yín. Ẹ ṣàmín dáadáa. Màá tún sọ lẹ́ẹ̀kan sí nípa agbára àjíǹde. Mo ní kí Olúwa kó da aṣọ àṣírí bò yín.
Àmín Jésù.
Ní ìgbà kẹta, mo tún sọ nípa agbára àṣẹ Ọlọ́run. Mo ní arábìnrin yìí àti ilé rẹ àti ní gbogbo ọ̀nà rẹ ní orílẹ̀-èdè yẹn, lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó da aṣọ àṣírí bò yín.
Àmín lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. God bless you, ma. Let me see. If you don't have anyone else, let me see. I look at it. Okay. Okay. Is it all? Let me look at it one more time. I think I don't miss anything. Okay. Okay. Somebody say okay. I want to okay. Okay, this okay. I want to testify to God for the protection for my child from accident. She was just a few steps away from a shop when a car running down another person walking behind her. Wọ́n sì wọ́n dúpẹ́ lọ́rùn fún ààbò Ọlọ́run fún lórí ayé ọmọ wọn Pé ẹni tó wà lẹ́yìn mọ́tò gbà kọjá, ṣùgbọ́n ààbò dájú lórí ayé àwọn ọmọ. And again, ọmọ yẹn ó pé ọmọ 20, 20 ọdún àbí kí 20? Ok, ọmọ yẹn pé 20 years. Hallelujah. Mo gbàdúrà lórúkọ Jésù. Ọlọ́run tó kó ọmọ yẹn yọ lórúkọ, ààbò dájú lórí ayé ẹ̀. Àánú dájú lórúkọ Jésù. Mo gbàdúrà fún ọmọ yẹn, ààbò dájú. Ọlọ́run agbé ọ̀gá tó kó pamọ́, arúgbó dá sí, kò jẹ́ kí ibi ṣẹlẹ̀ sí ẹni ọmọ Ísírẹ́lì. Olúwa gbọ́ pẹ́. Mo wá gbàdúrà fún ọmọ yìí. Ìlérí Ọlọ́run ó pógún ọdún. Ìlérí Ọlọ́run fún ayé ẹ̀ lórúkọ Jésù kó wá sí ìmúṣẹ. Mo gbàdúrà nígbà tó bá pé 40, orí ọ̀fẹ́ kó dájú fún o. Mo tún sọ lẹ́ẹ̀kan sí lórúkọ Jésù, ó dàbí kó jìnnà pé ọjọ́ yẹn jìnnà, kí ni pásítọ̀ yẹn sọ? Wọ́n á gbàdúrà fún àmì rere kó ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Orí ọ̀fẹ́ kó dájú nínú ayé ẹ̀. Ọwọ́ agbá Ọlọ́run kó dájú nínú ayé ẹ̀. Ọlọ́run tó fún màmá yìí lọ́mọ yìí lórúkọ Jésù kó dáàbò bò ó. Ayọ̀ yín kó pọ̀. Ogun táyé ń gbé lórí ayé ẹ̀ kó ṣẹ́ lónìí. Kẹ́ ní ayọ̀ rere, kẹ́ ní ayọ̀ rere. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Happy birthday. God bless you. Let me see what else again before we share the grace. Hallelujah. Hallelujah. So those, whether you say you don't know the number, the number is 240-593-2570. I don't think we have any more. Me let me see. I think I don't want to miss anything. Okay. Is it not the same? Good morning. I want to give God. Okay. Someone with 31. Oh, I should call you. I don't know whether you are there because I don't want to call whether you are. Okay. Someone that say I want to give. I want to thank God. Okay. Let me see. Somebody is calling me. Let me see. Hello.
Hello.
Yes, sir.
Ẹ káàsán. Ẹ rà sà.
Hello, sir.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àtòrí ọ̀fẹ́ tí mo rí gbà ní August lórí iṣẹ́. Wípé kí ni ní August yẹn wọ́n ṣe dá gbogbo àwa òṣìṣẹ́ dúró nìyẹn. Orúkọ mi wà lára àwọn tó dá dúró ní Germany bíbáyìí. So wọ́n tó dé pa ending of August yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ bí wọ́n ṣe inform mi báyìí, Ọlọ́run restore iṣẹ́ mi padà fún mi lójú ẹsẹ̀.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun.
Lọ́wọ́ mo fẹ́ dúpẹ́ fún. Bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àánú ẹ̀ àtàbọ̀ ẹ̀.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe o. Ọlọ́run á yìn ọ́. Ẹni máa ń ṣẹlẹ̀, Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yín fún tó ṣe. Arákùnrin, dá ọpẹ́ padà fún ìwọ Jésù pé ìwọ ló ní ọpẹ́ yìí. Ìwọ ló ń dá ẹ̀tọ́ ẹni padà, kó dá ẹ̀tọ́ padà fún ẹni máa Ísírẹ́lì. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yín.
Àmín Jésù.
Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yín lórúkọ Jésù. Olúwa gbọ́ ọpẹ́. Ohun tọ́lọ́run ti fún yín kò ní bàjẹ́. Kó bẹ̀rẹ̀ sí pọ̀ sí fún yín. Kó bẹ̀rẹ̀ sí pọ̀ sí fún yín. Kó bẹ̀rẹ̀ sí pọ̀ sí fún ayé yín. Kó bẹ̀rẹ̀ sí pọ̀ sí fún ọ̀nà yín. Ní orúkọ Jésù, Ọlọ́run kó daṣọ àṣírí bò yín. Ògo Ọlọ́run kó fa àánú ayé yín. Ògo Ọlọ́run kó bú jáde nínú ayé yín. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mi mọ, I don't know why. Màá kọ́ ọ̀kọ́ra sọ̀rọ̀ yẹn, màá kọ́ fi gbàdúrà, mi mọ ìdí. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mo kọ́ ni pé ilé, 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 bẹ́ẹ̀ pé ilé, mi mọ nǹkan tó jẹ́. Ṣùgbọ́n màá kọ́ gbàdúrà ilé, bí èèyàn kọ́lé ni, bí èèyàn fẹ́ ṣàṣeyọrí ilé ni. Mo ṣáà rí pé ilé, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn dá, ó ṣàwá sí mi lọ́kàn. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ohun tẹ́ bá dáwọ́lé lórúkọ Ọlọ́run kó fún yín láṣeyọrí ẹ o. Ọ̀nà yín kó là, ògo Ọlọ́run kó mú jáde. Ẹ̀tọ́ yín ò ní sọnù, ẹ̀tọ́ yín ò ní bọ́, ẹ̀tọ́ yín ò ní sọnù. K'Olúwa kó daṣọ àṣírí bò yín. Ògo Olúwa lórúkọ Jésù kó tàn lára yín. Ó tó jẹ́ ti yín lórúkọ Jésù, ìkàtà yàrá kó farahàn. K'Olúwa kó mú ìrìn àjò yín, kó mú lè jáde fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ
God bless you, sir. God bless you, sir. God bless you, sir. I think that person that let's do this quickly. The number is 312. Or I should call you. I don't know. Whether I try it. I don't know whether you are still there. I don't want to call whether I don't know that you are still there. He said, I want to give Thanks to God also. Okay, let me see. I try your number. Let's see. Okay. Okay. I think they went to message. Okay, okay. Let's see. I don't want to waste time. Okay, happy. Okay, somebody. Okay, there's calling me back. Okay. Hello. Hello.
Hello, sir.
Yes, ma'am.
Ẹ káàárọ̀, sir.
Ẹ káàárọ̀, ma.
Yes, sir. Èmi náà fẹ́ give thanks. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí nítorí pé Ọlọ́run dáàbò bo àbúrò mi. So mo máa fẹ́ kọrin pé ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé níbi tẹ́ bá dé. Mo dúpẹ́
Àdúpẹ́ Jésù níbi tẹ́ mú lọ.
ibi tẹ́ Dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá fún ayé arábìnrin yẹn, fún ààbò lórí àbúrò wọn. Jésù, gba ọpẹ́ yìí.
Àmín Jésù.
Olúwa, gba yìí. Olúwa, gba ọpẹ́ yìí.
Àmín Jésù.
Ààbò Jésù, a dúpẹ́ fún ohun tó ṣe yìí.
Àmín Jésù.
Ìwọ tí ń pa Ísírẹ́lì mọ́, tí kì í tòògbé, tí kì í sùn.
Olúwa.
Ìwọ ló pa wá mọ́. Olúwa ló ṣọ́ wa, Olúwa jí wa.
Àmín lórúkọ
A dúpẹ́ fún ohun tó pa mọ́. A dúpẹ́ fún ohun tó pa mọ́ ló yọ nú ewu. A dúpẹ́ pé o kó arákùnrin yẹn yọ nú àbúrò wọn kúrò nú ewu. A dúpẹ́ mú wọn kúrò nú ewu. Jésù, gba ọpẹ́ yìí.
Àmín Jésù.
Wá gbàdúrà kọ́lọ́run náà kó súre fẹ́yìn náà.
Àmín lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, kọ́lọ́run kó súre fẹ́yìn náà o.
Àmín lórúkọ Jésù.
Arábìnrin, lórúkọ Jésù, kọ́lọ́run kó súre fẹ́yìn náà o.
Àmín lórúkọ Jésù.
Apẹ̀rẹ̀ ayé ẹni kò ní ṣòfò. Ẹ ṣàmín dáadáa.
Àmín lórúkọ Jésù.
Apẹ̀rẹ̀ ayé ẹni tí à ń kóre sí, lórúkọ Jésù, kò ní ṣòfò.
Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù, apẹ̀rẹ̀ ayé ẹni tí à fi kóre sí, ibi tí à fi ń ṣe ìṣọ́ eré, lórúkọ Jésù, ní ayé tẹ̀yìn yìí kò ní ṣòfò.
Àmín lórúkọ Jésù.
Ó yẹ lọ ríre gbogbo gbà láyé.
Àmín lórúkọ Jésù.
Ẹ lọ ríre gbogbo gbà.
Àmín lórúkọ Jésù.
Arábìnrin yìí, lórúkọ ire gbogbo téèyàn máa láyé, mo gbà ní àdúrà lórúkọ Jésù, ó yá, ẹ̀yin náà ẹ lọ rí ṣe.
Àmín lórúkọ Jésù.
Nípa agbára àṣẹ Olódùmarè, mo sọ nípa agbára májẹ̀mú, lórúkọ gbogbo eré téèyàn máa ń ṣe láyé, ní orúkọ Jésù, ẹ̀yin náà ẹ lọ rí ṣe. Bẹ́ẹ̀ yóò sì rí fún yín láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you. God bless you. Yes. Let me see. Okay, and can I thank a happy new month to you, sir. I thank you to bring me therefore for the mercy, for the loving kindness, grace, and protection upon my life. I give him all the glory. Lórúkọ Jésù, ògo náà tó mú yín to this point, take you beyond the plans of enemy in the name of Jesus. Ọlọ́run tó mú yín débi eléyìí, lórúkọ Jésù, yóò mú ìpinnu rẹ̀ ṣẹ́nu ayé yín. Ìpinnu Ọlọ́run yóò ṣẹ, yóò ṣẹ inú ọ̀nà yín, yóò ṣẹ inú ọ̀nà yín, yóò ṣẹ inú ayé yín. Ohun ẹ̀rí ńlá Ọlọ́run yóò fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo yẹn náwó sókè, ẹ náwó sí Ọlọ́run. Ọlọ́run tó pọ̀ nípa àdágbára, mo sọ nípa agbára àṣẹ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí o. Gbogbo àwọn èèyàn ní fẹ́ rí níwájú ìwọ Jésù. Kò sẹ́ni tó wà níbí lónìí tí ò fẹ́ nǹkan kan. Ìwọ Ọlọ́run tí ń fire fún ayé ẹni tí ì sì ń dáwọ́ rí dúró. Gbogbo ohun táwọn èèyàn yìí béèrè níwájú ìwọ lónìí, Olúwa fún wọn. Lórúkọ Jésù, ohun tẹ́ ẹ béèrè níwájú Olúwa kó di ẹ̀rí fún yín. Nípa agbára májẹ̀mú àti ọ̀rọ̀ rẹ̀, mo ní gbogbo ohun tẹ́ ẹ fẹnu sọ níwájú Olúwa lónìí, kò ń ṣe wájú ènìyàn bá dúró sí. Tó wá pé níwájú Olúwa Ọlọ́run àwọn ogun láwà, lórúkọ Jésù. Ìbí sọ pé méjì tàbí mẹ́ta bá wà níbẹ̀, òun á wà níbẹ̀ pẹ̀lú. Jésù Olúwa àwọn ọmọ ogun, gbogbo ohun tí àwọn èèyàn fẹnu sọ fún ìbéèrè pé kó ṣẹlẹ̀ lórúkọ Jésù, ní kó wá di ẹ̀rí.
Amen.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run tí máa ń gbére fún ènìyàn, ó yẹ lọ parí iṣẹ́ yẹn o.
Amen.
Lórúkọ ẹ lọ jí iṣẹ́ ìyanu yẹn.
Amen.
Ẹ lọ, wọ́n ti béèrè lórúkọ Olúwa, lórúkọ Jésù, ẹ lọ jí iṣẹ́ ògo yẹn. Ní ìwòye oṣù tó ń bọ̀, ohun tó sọ yẹn kó di mímọ̀ fún ọ.
Amen.
Ohun tó yẹ béèrè yẹn lórúkọ Jésù kó farahàn.
Amen.
Adínlọ́wọ́ ò ní di lọ́wọ́.
Amen.
Ajínigbé ò ní jí gbé.
Amen.
Abarijẹ́ ò ní bare náà jẹ́. Lórúkọ Jésù, wọn náà ò ní sọrí náà dànù.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ.
Amen.
Ní orúkọ Jésù, bí ọdún yìí ṣe ń parí, lórúkọ Jésù, ààbò dájú, ààbò dájú, Ààbò dájú. Ọlọ́run, a dúpẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà pé Ọlọ́run yóò mú ohun tuntun wá. Ọlọ́run, a dúpẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà pé Ọlọ́run yóò ṣe ohun tuntun níbẹ̀. A dúpẹ́ pé ó fún wa ní ayọ̀ wa. Ó fún wa ní ayọ̀ lórílẹ̀-èdè yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ẹni tó wọ ọmọ ẹ lọ́rọ́ mọ bí o. Agbá Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Ìṣẹ́gun kó wọnú omi ẹ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ohun tí Ọlọ́run fún ọ yóò di mímọ̀ fún ọ. Ohun tí Ọlọ́run fún ọ yóò farahàn ní ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín. You are blessed. God bless you. Thank you for being here. See you later on. Bye bye.